Àtúndúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ó ṣe nírọ̀rùn fún wa láti pàdé lónìí kúnmọ́ kàkà inú ọ̀rọ̀ Ọlọ́run, inú lànà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Pàtàkì jùlọ àwọn tó ní ṣe pẹ̀lú ìpìlẹ̀ ẹ̀sìn, èyí tá a mọ̀ sí mọ́ Ọlọ́run lọ́kan àti ìsìn Ọlọ́run lọ́kan. Tó ṣe pé bí ó bá sí eléyìí lọ́rọ̀ ọmọnìyàn, mi bá wulẹ̀ ń kírun, tí ń gbáwẹ̀, tí ń yọ zàká, tí ń lọ hajji lọ́dọọdún, ọlọ́mọdé yẹn ọmọ pọnmi sínú apẹ̀rẹ̀ o. Ẹ dákun ẹ sàmí. Tẹ̀mọ̀ tó máa kéèyàn máa pọnmi sínú apẹ̀rẹ̀ kò ní kún. Bọ́ pọ́n látòní di ọ̀la, yóò sì máa pọ́n, ìyẹn ni pé yóò máa ṣe wàhálà, ọlọ́mọdé àṣàṣe dànù. Àmọ́ nítorí kó má bàa rí bẹ́ẹ̀ náà lọ́lọ́run fi rán Ànábì sí wa sallallahu alaihi wasallam. Ó sì fa àwọn àlùfáà ṣàánú wa, irú àwọn àlùfáà tí wọ́n kó tírà táǹkà ìjọ, Sheikh Muhammad ibn Abdul Wahhab alayhi rahmatullah. Ń bọ̀ láti bẹ̀rẹ̀, ó dà pé báàbù ma jaa tanjim lókò àbí? Ma jaa fi tanjim. Àti parí, ok. Ń bọ̀ láti bẹ̀rẹ̀ nísìn, wali Ahmad àbí? Tayyib. Wali Ahmad min hadith ibn Amrin, man raddatuhu tiyaratu an hajatihi faqad ashraka. Wọ́n ní alimamu Ahmad rahimahullah, wọ́n gba hadithi wá látọ̀dọ̀ Ibn Amri. Gbogbo bí tá a bá ti rí Ibn Amri, tó bá pé nínú ọ̀rọ̀ tọ́lọ́run àti tànẹ́bì ni, nírọ̀rọ̀ hadithi annabi sallallahu alaihi wasallam, ẹnìkan náà wọ́n ń pè bẹ́ẹ̀. Òun ni Abdullahi ibn Amri ibn al-As radiyallahu anhu wa an abi. Ọlọ́mọsà yọ́nú sí àtòun àti bàbá rẹ̀, àwọn méjèèjì sọ̀hábí annabi ni wọ́n. Abdullahi bin Amri ni ó gba hadithi wá, ó ní man raddatuhu tiyara an hajatihi faqad ashraka. Gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fúnra wa ṣáájú, n tí ń jẹ́ tiyara tá Nábì ní ká jìnà sí, ká máa fi bóòlẹ̀yẹ kan fò, bóòlẹ̀yẹ kan bá, àbí a nígbàtí ru atẹ́gùn báyìí fẹ́, àbí tí ru ẹyẹ báyìí ké, kíní yọ́ da, kò ní da, kí mùsùlùmí ó pa gbogbo ẹ̀ tì, yọ́ da, kò da, ọwọ́ Ọlọ́run nìkan ló wà o. Èyí tó bá bà yín lẹ́rù, Ọlọ́run ní ẹ bẹ̀ òun. Èyí tẹ́ ẹ bá ń wo ṣé ká ṣe àbí á má ṣe, Olúwa ní ẹ ṣe istikhara. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wá sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bil mu'minina ra'ufur rahim. Aláàánú púpọ̀ lànàbí. Ara àánú rẹ̀ làlàyé tí Abdullahi bin Amri fẹ́ ṣe fún wa yìí. Pẹ̀tọ́ Ànábì wa ní ká máa rò ó lọ́kàn pé á, ńgbàtẹ́mi náà ẹ̀ǹpẹ́ ìlú tí wọ́n bá bíyàn sí àti tètè bọ́kò nù gbogbo ohun tí wọ́n bí tí wọ́n ń ṣe ń lù náà ó lè pẹ́, yọ́ máa wá sí làákàyè. Ẹni ó sì pé láti kékeré ló ti mọ̀ pé bẹ́yẹ kowé bá ké, nǹkan tí ò dánu. Níjọ́ tó bá gbọ́ tí kowé ké, ẹ dákun ọkàn rẹ̀ ó lọ ọbẹ̀ àbí ò ní lọ? Àsọ́lọ́run ò ní mú yàn fún yẹn nínú àánú Ọlọ́run. Èyí tí ó èèyàn kan rò lọ́kàn tí ò fi ṣiṣẹ́ ṣe, Ọlọ́run ò ní ṣe kíní, Ọlọ́run ò ní mú yàn sí. Òun ló ní ẹ̀rí tí ó jẹ́ ẹbọ, ìpa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run tọ́lọ́run ò fẹ́, ó ní man raddatuhu tiyara an hajatihi. Òun lẹni tó ti fẹ́ ṣe nǹkan, wọ́n ti dájọ́ lálẹ́ àná pé tọ́, ẹ dákun bọ́ bá di ní àárọ̀ ọ̀la o, a fẹ́ rìnrìn àjò lọ Ìbàdàn, àbá fẹ́ lọ Kútọ́nù, àbá fẹ́ lọ Kánò, gbogbo bí èèyàn bá fẹ́ lọ. Ó wá jí lásùbá, ó kírun tán làwọn èèyàn bá tún rí, alájì ẹ̀ lọ́mọ ni, wọ́n ní ò sí rìn lónìí. Kí ló dé? Bóun ti jí láàárọ̀ yìí, ẹyẹ kan lòun kọ́ bá lórí páànù. Àwọn ẹni Ọlọ́run sì ti ní bí wọ́n bá ríru ẹyẹ bẹ́ẹ̀, ìrìn ọ̀dánu. Ànábì ní ẹni ó bá dánrù yíò wò lọ́lọ́run ó bi. Gbogbo ẹni ó bá ṣe pé nítorí ntọ́lọ̀ ní ẹ má ṣe yìí, lọ́wọ́ torí ẹ̀ lọ́pa ntọ́ fẹ́ ṣe tì, èyí wọn lọ láì fi lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ọkàn wá sẹ́mìíyàn pé bí wọ́n ti máa wí, èyí wọn ò burú o. Man raddatuhu tiyara an hajatihi faqad ashraka. Irú ẹni bẹ́ẹ̀ kọ́dọ̀ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ó pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run.
Qalu fama kafaratu dhalik. Ẹ̀rí nù àánú Ọlọ́run òun ni pé bọ́lọ́run bá tún wá ní nǹkan báyìí ẹ̀ṣẹ̀ ni, yóò sì tún júwe fún wa pé bẹ́ẹ̀ bá ṣèèṣì ṣe náà ń tẹ́ ṣe ní tí ń fi mójú kó fún yín. Ẹwà àánú Ọlọ́run. Gbogbo ẹ̀ lànẹ́bí sì jíṣẹ́ fẹ́mi àti wọ́. Ànẹ́bí sallallahu alaihi wasallam kí n rán wa létí lákọ̀ọ́kọ́, èyí tó bá kàn wá sẹ́mi yàn, Ọlọ́run èmú yàn sí. Ọ̀dọ̀ ẹni tó ṣe pé ní ó ti wá mú òun la, kọ́dà bí ọba tọ́ ọfẹ́ lè pé wọ́n bá òun yẹ̀ wò, kọ́dà bí ọba gbogbo tí ọba ṣe láyé, ẹlákun ẹ wò ṣe ẹyẹ kan òfo, ẹlákun ṣe àkọsẹ̀ o. Kọ́dà ẹni tí ń bá tí wọ́n ń ṣe léyìí náà so ṣe tán àti túbá tó fẹ́ pàtí, Ọlọ́run ọgbà tútúbá rẹ̀ níbi tí Ìsìláàmù dá sínú. Gbogbo tí èèyàn bá ń ṣe, kọ́dà bọ́ jẹ́ bọ́ sẹ́rí inna Allaha la yaghfiru an yushraka bihi, Ọlọ́run lóhun ní forí jẹ́sẹ̀ kankan àfẹ́ bọ́. Kí ni túmọ̀ ẹ̀? Ẹni ó kú lórí ẹ̀ tí ò túbá ni o. Kọ́dà bí èèyàn bá ń ṣẹbọ, tí ń bọ́ ọ̀sà, tí ń bọ̀gún, bọ́bá ti gbọ́ wá sí tọ́lọ́run àti tànẹ́bì tó ní à mọ̀ pé ọ̀dà ṣe ní ṣe mọ́, tó lóhun ò ṣe mọ́, Ọlọ́run ó forí jìn. Ibi àánú Ọlọ́run dénú. Àmọ́ kó jẹ́ tawbatan nasuha, ẹ má túbà gúnugún, ẹ túbà tó wá látọkàn yín, tẹ́ banújẹ́ lórí èyí tó ti lọ, tẹ́ sì pinnu pẹ́ ní débi tọ́lọ́run ọ̀fẹ́ mọ́. Mẹ́yìn bá ti ṣe gbogbo eléyìí, Ọlọ́run ó yà fi hàn. Òun lànẹ́bì tí wọ́n á fi kọ́ wa pé kọ́dà àdúrà kan bẹ, bọ́yá ntọ́lọ̀ ní àmọ́sẹ̀ yìí ọ wá sí èrò ọkàn rẹ, àbọ̀ tí ẹ̀ ti ṣe tán lọ wá rántí pé ntọ́ ní àmọ́sẹ̀ mọ́ náà ni ọmọ wa pé Allahumma la khayra illa khayruka wala tayra illa tayruka wala ilaha ghayruka. Ní dárúsù tó kányìn, aka hadithu kan tí mo ní èyí wọn lẹ́sẹ̀ ńlẹ̀, àbí Allahumma la ya'ti bil hasanati illa anta wala yadfa'u sayyi'ati illa anta wala hawla wala quwwata illa billah. Bàbá gbàgbé alẹ́lẹ́ yìí hadithun mursalu wal hadithul mursalu da'if. Ẹ̀rá hadithi la ya'ti bil hasanati illa anta yìí kò lálàáfíà o, kò fẹsẹ̀ rinlẹ̀ o. Ẹ̀wà rí lè yìí ọ̀fẹsẹ̀ rinlẹ̀, hadithu tó lálàáfíà ni. Allahumma la khayra illa khayruka wala tayra illa tayruka wala ilaha ghayruka. Ẹ̀yin náà gbọ́ túmọ̀ rẹ̀, gbogbo àdúrà tó bá ipọ́dọ̀ ànábì ló ti wá, ètò máa kọ́ yẹn tawhidu ni sallallahu alaihi wasallam. Ànábì ni ọmọ wípé Allahumma la khayra illa khayru, kò sóore kan níbi kan àfi látọ̀dọ̀ Ọlọ́run. Wọn náà máa wí bẹ́ẹ̀, kọ́ ládì sọ́kàn bẹ́ẹ̀, Allahumma la khayra illa khayruka. Yóò da kọ̀ da kò sí níbi kan, ọ̀dọ̀ Ọlọ́run ni. Wala tayra illa tayruka, kò sẹ́yẹ kan bì kan, gbogbo ẹyẹ ẹ̀dá àwọ Ọlọ́run ni. Wọ́n ló ní àtẹyẹ àtẹni tí ń wo ẹyẹ. La khayra illa khayruka wala tayra illa tayruka wala ilaha ghayruka. Kò sí sọ́ba kan tó tó jọ́sìn fún àyàfi wọ́ Ọlọ́run. Ẹ̀rí bá dùn náà ti dùn tó nítumọ̀ pẹ̀lú. Ẹ̀dàkùn ẹ̀já sọ ká mọ̀ inú àánú Ọlọ́run tó fi ṣàánú wa lélẹ́yìí. Èyí tó bá wúyẹ́ sí yàn lẹ́mìí, àbẹ́ ìtẹ̀yàn ṣe tó wá ṣẹ̀ṣẹ̀ rántí pé tí wọ́n ní ọ̀dá náà láṣẹ yìí, ọmọ wa pé Allahumma la khayra illa khayruka wala tayra illa tayruka wala ilaha ghayruka. Walahu min hadith al-Fadl ibn Abbas radiyallahu anhu. Al-Imam Ahmad bákanáà wọ́n tún gba hadithi mi wá látọ̀dọ̀ al-Fadl ibn Abbas, ìyẹn ni pé tó jẹ́ kọ́sìn fún anabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Òun náà gba hadithi wá pé innama tiyara ma amdaka aw raddaka. Ẹ̀rí ẹ má ṣe tàtọ́ yúrù tíyàrọ̀ tá nẹ́bí lọ́lọ́wọ́ ọ̀fẹ́, kìí ṣe ìtọ́ bá kàn rúyẹ́ sí yàn lọ́kàn o, èyí wọn lọ́wọ́ ó mójú kó ń bẹ́ o. Àmẹ́ ẹ̀rẹ́ ìtọ́ láìfí má amdọ́ọ̀kà, òun lè tó pé ń tó rínú tó fi tẹ̀síwájú, àwòrán dàkà àbí ń tó rínú tó fi mẹ́ tó fi fàrin tó fi fà sẹ́yìn.
Ìyẹn ni pé gẹ́gẹ́ bí àpèjúwe tí mo mú wá, ọtí lọ́ọ́ fẹ́ rìnrìn àjò ńgbà wọn wá lẹ́yẹ̀ kan fò lọ lọ́mọ́, àbọ̀ ọ̀pọ̀ fẹ́ lọ tẹ́lẹ̀ wọn á ní ẹ lọ, ẹyẹ yóò gbọ́dọ̀ jáde kí ọwọ́ yẹn ọmọ tẹ̀jí wá. Bọ́ ọ bá lọ rú ẹ̀, faqad ashraka, ọ̀sẹ̀ bọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ̀dàkùn ẹ̀já fèsì o, Ọlọ́run ọ̀sàmọ̀nà wa o. Innama tiyaratu ma amdaka aw akharak aw raddaka. Fihi masail. Kan ra wa létí gẹ́gẹ́ bí àṣà àwọn àlùfáà, wọ́n fẹ́ rán wa létí pé àti ń ta kà sẹ́yìn àti ta kà lónìí ní sọ́márì rẹ̀ kí làwọn ẹ̀kọ́ ńláńlá ta rí kọ́ ń bẹ́. Al-ula, alákọ̀ọ́kọ́, at-tanbihu ala qawlihi ala innama ta'iruhum 'inda Allah ma'a qawlihi ta'irukum ma'akum. Nínú ta kà lóṣù tó lọ ní lóòótọ́ pé àyà méjèèjì yìí bẹ́yàn ọba rọra yọ fẹ́ pé a kí l'Al-Qur'ani à ń wí tí tó ń takora wọn yìí, wal iyadu billahi azza wa jal. Ọlọ́run yìí sọ̀rọ̀ kọ́ takora wọn. Èyí tá a bá mọ̀ ń bẹ̀ ní ká béèrè lọ́wọ́ àwọn àlùfáà kí wọ́n ṣàlàyé rẹ̀ fún wa. Ẹ̀rí Allah innama ta'iruhum inda Allah, ta'iruhum bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé gbogbo ń tọ́ bá wọn àti tọ́ da àti tí ò da nínú kádàrá tó wá látọ̀dọ̀ Ọlọ́run ni, nǹkan kan ò lè ṣe èèyàn yàtọ̀ fún tọ́lọ́run ti kọ sákọọ́lẹ̀ pé yóò ṣe kíni, yóò ṣe èèyàn. Ma'a qawli, ẹ̀ wá rí gbólóhùn Ọlọ́run, ta'irukum ma'akum. Bí wọ́n bá wá ń wí fáwọn ànábì Ọlọ́run pé èyí tẹ́ kó bá wa ní o, ẹ máa wí fún wọn pé ta'irukum ma'akum, àfọ́fà tara yín lè yín o. Zahara al-fasadu fil barri wal bahri bima kasabat aydin nas. Kò sí tí ó ṣẹlẹ̀ sí yàn lórí àtàbúrú àyàfi kó jẹ́ mọ̀ sí Ọlọ́run. Àmọ́ àfọwọ́fà ń bẹ, yóò ṣẹlẹ̀ pẹ̀lú mọ́ Ọlọ́run, àmọ́ iná lẹ́fẹ̀ẹ́ ọwọ́ fà fúnra yín. Ta'irukum ma'akum. Athaniya, ẹlẹ́ẹ̀kejì, nafyul adwa, aranta kàkán yìí náà nù. Kọ́dọ̀rọ̀ yìí tún wáyé mọ̀rọ̀kó dìjẹ́ ìjọ náà nù ní hadha bayanu linnas. Pé bẹ́ẹ̀ bá ń gbọ́ tí wọ́n lá Nabi sallallahu alayhi wa sallam bá ní la adwa, àrùn kìí ràn. Ẹ dákun, kí ni ìtumọ̀ rẹ̀? Ìyẹn nípa àrùn ò lè dáràn fún rẹ̀ bọ́lọ́wọ́n ọba pé yóò ṣe kíni, bí ọba pé yóò ràn. Àmárùn máa ràn o, ànábì náà lárùn máa ràn o, sallallahu alayhi wa sallam. Òun là nábì fi ní fir minal majdum firaraka minal asad. Bọ́ọ̀bá rẹ̀ ní tí ẹ̀tẹ̀ tó mú ẹ̀tẹ̀ sì máa ràn yàn, à jìnnà sí bí ìgbà tó sá fún kíni, tó sá fún kìnìún. Ẹ dákun, kí là nábì ń wí ni? Ànábì ni ọmọ wà careless. Àmọ́ ká wá pé a gbogbo àrùn ní ọmọ ràn ń èyí tọ́lọ̀ ń bá fẹ́ nìkan ní ọ̀ràn àti sọ̀rọ̀ tó pọ̀ ń pa eléyìí. Àmọ́ pèjúwe wa, àwọn tó jẹ́ medical doctors náà ń jẹ́rìí sí ń jọ́ náà pé kọ́dà àwọn ń gba oní COVID-19 sọ́dọ̀ àwọn kan ní ó sì máa bá bomi ní ọmọ sùn pẹ̀lú ẹ̀, àwọn ó sì tẹ́sì àwọn nǹkan kan ò ní ṣe wọ́n. Àṣelá àdúrà àwọn ò lè ràn, àyàfi bọ́lọ̀ ń bá ní yóò ṣe kẹ́ni yọ̀ọ̀ràn. Àmọ́ ǹjẹ́ yóò mí ni pé má lo máskì, má fọwọ́, kò wí bẹ́ẹ̀ o. Gbogbo ní téèyàn bá ṣe tí ẹ bá ti ṣe nǹkan èèwọ̀, ànábì ní firra minal majdumi firaraka minal asad. Àwọn náà sá fún tí ó pa ọ́ la, sá fún àrùn tó lè ràn bí ìgbà tó rí kíni, tó rí kìnìún tó sá fún. Inú eléyìí tí mo rò pé àsọ́njò ní ìrùpa mọ̀sọ́njẹ̀ ìjọ náà, àmọ́ ká fi hàn náà kún ká fi gbàgbọ́ yọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, wọ́n sọ̀tàn kan nù Majmu' al-Fatawa, wọ́n nínú tó ṣẹlẹ̀ lójú ayé ànábì ní sallallahu alaihi wasallam. Àwọn kan láwọn fẹ́ ṣe bẹ́yà fà ànábì. Ìtumọ̀ bẹ́yà ni pé a fẹ́ jẹ́wọ́ pa tẹ̀lé wa ànábì, a sì gbọ́ lólórí, gbogbo ń tọ́ bá ní àṣẹ nìkan láṣẹ bẹ́yà nù. Láfi ní bẹ́yà yóò tọ́fẹ́ nìkan àfẹ́ni ọba jó lórí ìlú o, àìṣe bẹ́yà fáfá o, ká má sì gbọ́. Mo ní ṣàksíyà tànábì yàtọ̀. Sẹ́rí ń tọ́ pàdé lára ànábì sallallahu alaihi wasallam nìkan tó pọ̀ ni. Àkọ́kọ́ ni pé àfá lànábì sallallahu alaihi wasallam, àgbà àfá, ànábì Ọlọ́run òun lànábì sallallahu alaihi wasallam. Olórí ìlú wa lànábì, olórí orílẹ̀-èdè òun ní gíní, òun lànábì. Adájọ́ àgbà òun lànábì.
Commander in chief, ọ̀gá ogun, òun ní tani? Òun là Nabi sallallahu alaihi wasallam. Mufuti àgbà, òun là Nabi. Ká dáa dó mẹ́wọ̀n. Sẹ́rí gbogbo ẹni tí ẹ bá ti ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo àwọn ìròyìn yóò lè pàdé láyé lára rẹ̀. Kò sí mọ́ tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Òun ni ẹ mẹ́jà sí ọ, ká má wàá sí ọ̀rọ̀ Ànábì tú. Bá a fa bá wá ní a, ẹsẹ̀ bí àfẹ́ mi náà mọ̀nàkà yìí, ẹbí wọn ṣe bí àfa Ànábì hàn, wọn ò ṣe bí àfa Ànábì nítorí kọjá àfa lọ́gbọ́ yé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ àti wọ́n ṣe fún Ànábì kìí ṣe pé nítorí kó ṣe kíni ọjà àfa, wọ́n ṣe bẹ́ẹ̀ àfa àfa. Àwa ni ká gbọ́ yé. Òun làwọn àlùfáà fi máa analyse ọ̀rọ̀ Ànábì. Bí wọ́n bá gbọ́rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, wọ́n wàá jòkó, wọ́n wàá tún ronú pé in what capacity lànábì fi sọ ìtọ́sọ yìí. Sọ́sọ́ gẹ́gẹ́ bí Ànábì Ọlọ́run ni, sọ́sọ́ gẹ́gẹ́ bí adájọ́ ni, sọ́sọ́ gẹ́gẹ́ bí mufuti ni, sọ́sọ́ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè ni. Kódà wọn ó tún wádìí pé sọ́sọ́ gẹ́gẹ́ bí Muhammad ọmọ Abdullahi. Ànábì a máa sọ yíò náà sallallahu alaihi wasallam, tí ó sì jẹ́ wọn mọ̀ pé eléyìí tí mo sọ yìí, mo bọ́ gbogbo capacity mi lẹ̀. Èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí ní kíni? Muhammadu ibnu Abdullah, tí mo jọ́ kan náà àwọn ọmọ Maka. Wàláyà Ànábì a máa wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbọ́n Ọlọ́run, èyí tọ́lọ́run rán mi kọ́ ilé yìí o, kìí ṣe pé ń jíṣẹ́ Ọlọ́run nísìnyí o. Ànábì ò ní sọ nǹkan kan kó tako tọ́lọ́run o, ẹjá gbọ́ yé o. Àmọ́ Ànábì a máa sọ̀rọ̀ fún wọn gbà míì pé mo sọ gẹ́gẹ́ bí ọmọnìyàn. Òun lọ́jọ́ jẹ́ pé Ànábì ń kọjá lọ́njọ́ kan, ọwọ́ ara àwọn kan yu'abbiruna an-nakhl, àwọn tí máa gbin làbídùn nílẹ̀ Lárúbáwá. Inú ẹ̀kọ́ tọ́lọ́run ti fi yá wọn náà láti jọ́hun jọ́hun ni pé àṣẹ làbídùn akọ wà, làbídùn abo wà, àfi kí wọ́n ó sì pàdé. Ẹ máa gbogbo Ọlọ́run. Àfi kí làbídùn akọ pàdé abo kó tó wúru tó yẹ kó wù. Wọ́n wá lọ́gbọ́n táwọn náà máa fi dá lọ́gbọ́n. Bí ìgbà tẹ́yìn náà ń gbé ẹran gun ẹran. Ànábì wa kọjá lọ bá wọn bẹ́ẹ̀. Ànábì wa ní, èé ṣe kí ni wọ́n ṣe? Wọ́n ní yu'abbiruna, wọ́n ń ṣe nǹkan máa ṣe òun ni. Ànábì ní bí ọba ṣe é ṣe kò ní wù ni. Àwọn bá gbọ́ pé Ànábì Ọlọ́run ní sọ̀rọ̀ yìí, ẹ fi lẹ̀, ẹ má ṣe mọ́ o, ẹ má ṣe mọ́ o. Wọn wá ṣe. Nígbà tí ó tó àsìkò tó yẹ kí làbídùn wọn yọ, kò yọ, wọn bá padà lọ bá Ànábì. Nítorí ní a má ṣe àṣe làbídùn ọ̀yọ́ o. Ànábì ní, antum adra bi umuri dunyakum. Èmi èé sàgbẹ̀ ọ̀rọ̀ ilé ayé yín lè yíwọ̀n ọ̀rọ̀ experience ayé nù. Antum adra, ẹ mọ̀ yín jù mí lọ. Ànábì ló wí bẹ́ẹ̀, sallallahu alaihi wasallam. Bí n bá pàṣẹ fún yín pé báyìí lọ́lọ́run ní ẹ ṣe, ẹ gbọ́dọ̀ má ṣe. Àmọ́ ẹ rí ààyè pé Ànábì a máa sọ̀rọ̀. Kí lápèjúwe tá a mú wá ni pé Ànábì a máa sọ̀rọ̀ ńgbà míì, kódà gẹ́gẹ́ bí ta ni? Muhammadu ibn Abdullah sallallahu alayhi wa sallam. Inú ẹ̀ náà lànàbì fi ní innama ana bashar, innama ana bashar. Pé èèyàn lèmi náà o. Torí náà, ìbẹ́ tá a fi yà lọ gbogbo bẹ̀yẹn ni pé personalities tó pàdé sára Ànábì nìkan pọ̀ o. Àìwá máa distinguish, ká máa ṣèyàtọ̀ rẹ̀ ń mọ́pọ̀lọpọ̀ wúyùkú yìí. Òun ni mo fi ní àfáà tó bá jòkó tó ní kẹ́nìkan máa wá ṣe béyà fún wọn, máa wá gbọ́wọ́, wọ́n máa wá gbọ́wọ́. Bàbá bí ó ní ebi wọn máa gbọ́wọ́ lọ́dọ̀ Ànábì náà hùn. Wọn ò ṣe béyà fún Ànábì nítorí pọ́jà àfáà. Wọ́n ṣe béyà fún Ànábì nítorí pé kíni? Òun la láṣẹ, òun lólórí mùsùlùmí, òun lólórí ìlú, olórí orílẹ̀-èdè, olórí ìlú là ṣe kíni? Là ṣe béyà fún. Àwọn àpèjúwe pọ̀ kanrin bẹ́ẹ̀, ẹ jẹ́ n tún mú kan wá. Ibn Umar, Abdullah ibn Umar radiyallahu anhuma. Ibn Umar ní tara annasul hilal. Àwẹ̀ súnmọ́njọ́ kan, àwọn èèyàn wá jáde, wọ́n ń wá oṣù, wọ́n ń wá oṣù. Èmi náà wá tẹ̀lé wọn, a jọ lọ wá oṣù, bóyá oṣù ọyọ. Inú iṣẹ́ dáadáa ni o. Ẹ dákun, ẹ má jẹ́ a bú àwọn tá a bá rí tí wọ́n ń ṣe o. Ibn Umar ní tara annasul hilal. Àwọn èèyàn ń lọ wá kíni? Lọ́jọ́ ayé tani? Lọ́jọ́ ayé Ànábì sallallahu alaihi wasallam. Ibn Umar lèmi náà sì tẹ̀lé wọn, a jọ lọ wá. Fara'aytuhu. Èmi náà ń bẹ nínú àwọn tó rí pé, oṣù ló yọ yìí. Oṣù ló ṣe kíni? Oṣù ló yọ yìí. Fa ataytu an-nabiyya sallallahu alayhi wa sallam.
Ó ní mo wá bá Ànábì sallallahu alaihi wasallam. Fa akhbartuhu. Mo wá sọ fún Ànábì pé tọ́ àmàlọ́ wá oṣù, èmi náà pẹ̀lú wọn, èmi náà rí mọ gán ní ẹ̀ báyìí o. Fasama wa amara an-nasa bis-siyam. Ọlá Ànábì ló wá pàṣẹ fáwọn èèyàn páwẹ̀ ń bẹ lọ́la. Kílẹ̀ kọ́ tí ń bẹ ń bẹ yìí? Àgbààfáà ní Ibn Umar náà, ọmọ kéwà Ànábì sallallahu alaihi wasallam. Kọ̀tọ́ sáàfáà kan kọ́ máa kéde páwẹ̀ ń bẹ lọ́la. Gbogbo nǹkan ló létò nù ṣẹ̀ríà. Kọ̀tọ́. Ǹjẹ́ lómi ọmọ tí ó gbọ́yé ní analysis táwọn àfáà ṣe yìí? Ibn Umar lọ bá Ànábì ní bá ta ní aláṣẹ mùsùlùmí. Òun ló láṣẹ, àṣẹ gbààwẹ̀, àṣẹ sínú, àṣẹ sọdún, ọwọ́ ta lọ́lọ́run fi sí? Ọwọ́ aláṣẹ mùsùlùmí ni o. Òní Ibn Umar náà ò ṣe ṣe bẹ́yìn tí ń ṣe lónìí òun. Ọba tí wàá rúṣọ wá mú ànsẹ̀ tí ọmọ sẹ́ndì WhatsApp kí gbé àti rúṣù bí báyìí o, kò bá mu o. Ẹgbọ́ Ibn Umar ní fa ataitu nabiyya, mo wá lọ bá nàbí sallallahu alaihi wasallam. Àmọ́ kí ni pọ́ìntì tá à ń wí bí ni pé a gbọ́dọ̀ mọ̀ mọ̀ irú ọ̀rọ̀ tá nàbí sọ, capacity wo lè sọ. Èyí tó sọ pẹ̀lú jẹ́pá nàbí Ọlọ́run ní ọ̀tọ̀, tó sọ nítorí pá dájọ́ lòun ọ̀tọ̀, kọ́dọ̀ yàtọ̀ fún èyí tó sọ nítorí pé mufti lòun. Níbi ọjọ́ra wọn dé, àti mufti àti kọ́ọ́dí, ẹ dákun kí làwọn méjèèjì ń sọ? Ìdájọ́ ẹ̀sìn. Àmọ́ yàtọ̀ àwọn àlùfáà wò ó pé ọ̀rọ̀ tá nẹ́bì sọ ń jọ yìí fátíwá ni àbídájọ́. Òun lọ́jọ́ jẹ́ pé níjọ́ tí ìyá ńlá wa Hindu radiyallahu ta'ala anha, imra'atu Abi Sufyan, Hindu wá bá nẹ́bì sallallahu alayhi wa sallam, ó wá complain ìṣòro kan tó ní. Kí ni ìṣòro náà? Kẹ́yìn obìnrin, ẹ̀yin ìyàwó, ẹ̀yin náà máa gbọ́. Wọn kẹjọ wá bá nẹ́bì, kọ́dẹ̀ ní kí parí ìjà là nẹ́bì sallallahu alaihi wasallam. Ìmáàmù yìí tí ìfẹ́ yóò kún, ìmáàmù rátìbí là nẹ́bì, ìmáàmù Jamiu là nẹ́bì sallallahu alaihi wasallam. A gbọ́dọ̀ mọ àwọn nǹkan wọ̀nyí la fi ní máa forí ọ̀rọ̀ lura wọn tá a máa wá da ẹ̀sìn rú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ńjọ́ tá ànábì sọ̀rọ̀ yìí, àwọn àlùfáà jókòó kánrin tí wọ́n fi ń wò pé ní mufti là nẹ́bì ń jọ yìí àbí kọ́ọ́dí. Nínú àwọn àgbààfáà tó ṣàlàyé tó pọ̀ ń bí alimamu Shihabuddin Al-Qarafi rahimahullah, inú tírà àwọn ńláńlá ní tá ń pè ní Al-Furuq. Hindu wá bá nabi sallallahu alaihi wasallam, kí ló wí? Ọ̀rọ̀ kan náà ni Hindu sọ, ọ̀rọ̀ kan náà lànàbí náà sì fi dá lóhùn. Ó ní Hindu ní èmi níyàwó Abu Sufyan. Inna Aba Sufyan rajulun shahih wa laysa yu'tini min al-mal ma yakfini wa waladi. Ọ̀tán. Obìnrin ńlá káì, kò nídìí àròjọ lọ rẹpẹtẹ, kò nídìí a máa sọ gbogbo àṣírí. Ìrí Ànábì sallallahu alaihi wasallam, tọ́ ọkọ mi Abu Sufyan, wọ́n èé fún wa lówó tó tó wa jẹun o, èmi àtàwọn ọmọ mi. La yu'tini, laysa yu'tini min al-mal ma yakfini wa waladi. A n tó tó, n pé n tó pọ̀, n tó tó wa gan wọ́n èé fún wa. Èyí ò ní pé ẹ̀yin obìnrin ẹ dákun, n tí ó jẹ́ dandan káwọn ọkọ yín ó provide fún yín ní kìfáyà. Kí ni dandan kọ́kọ́ ó provide ní kí ni? Kìfáyà, n tó tó. Àmọ́ ẹ̀rí bí ìyá kíní ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ rọkọ̀ kan fún jó ní ní ọkọ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ sí ṣọ́ọ̀pù kan fún ní, bọ́lọ̀ ń bá bọ́kọ tiẹ̀ náà láṣìírí bẹ́ẹ̀, bọ́ bá lè ṣe ọ́ dáa. Àmọ́ bí ọba ṣe yí wọn wá pa, máa wá rojọ́ lónìí, a máa rò lọ́la, wọ́n máa wá parí ìjà lọ́túnla. Nílé obìnrin mùsùlùmí, dandan fọkùnrin ni ma yakfini wa waladi. Obìnrin tí ọkọ rẹ̀ ọba ṣe léyìí fún ọlẹ́tọ̀ àti rojọ́ ta pé a níbi ìdá Nàìjíríà dé lónìí yìí, torí pé Ọlọ́run ló mọ iye kọ́ọ̀lù tí irú èmi náà máa gbà o. Níbi Nàìjíríà dé lónìí nísìn, ọkùnrin míì ń fi 2,000 naira léyàwó rẹ̀ lọ́wọ́ pé ó lọ ṣe bẹ̀ o. Ọbẹ̀ tí wọ́n jẹ lọ́sẹ̀ kan, kọ́dà ẹlòmíì ò ní kọ́dà bóyá ó tún dosù míì wọ́n tó fáwọn 2,000 míì, torí ọkùnrin kó bẹ̀rù Ọlọ́run. Níbi a lo Nàìjíríà dé lónìí, 2,000 ò ṣe bẹ̀ tí ìyàwó àtọmọ jẹ o. Ọlọ́run ọmọ ṣe bàṣírí. Kéèyàn náà ó sì má ṣe kọjá agbára ẹ̀.
Torí ẹ tún wá wà surprise irú àwọn ọkùnrin yìí, àwọn ìyàwó tún máa wá béèrè pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń fún ẹnì kejì ní ẹ tún pé méjì. Èmi ó tún béèrè pé ẹ tún lérí 2000 náà. Kéèyàn náà má kọjá àlà. Ọlọ́run ò pé dandan lọ fẹ́yàwó méjì mẹ́ta, bọ́ bá lágbára ni, bọ́ bá lágbára rẹ̀ tó ṣàbòsí ó jìyà o, ó jìyà lọ́dọ̀ Ọlọ́run o. Torí ká má máa fọ́ ojú ṣẹ̀ríà pọ̀ pé ṣé wọ́n wá sọ di haramu ni, ẹnìkan ò sọ fẹ́yàwó méjì mẹ́ta di haramu, àmọ́ à ń sọ fún ọ pé lo kíni, lòfin Ọlọ́run. Òfin Ọlọ́run ni pé o gbọ́dọ̀ lágbára àti ṣe déédéé bọ́ bá fẹ́ fẹ́ jù kan lọ. Torí náà ká padà sórí ọ̀rọ̀ Hindu. Hindu ní ọkọ mi fún mi ní tó tó èmi àti tani, àwọn ọmọ mi. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyàwó wa, ẹ̀yin ọmọ wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀gbọ́n wa, ẹgbọ́n yìí náà yé o. In tó tó èmi àti tani, èmi àtàwọn ọmọ mi, kò pàbúrò mi ń gbọ́dọ̀ mi o. Torí pé nbí obìnrin mi dalẹ̀ ara ẹ̀rú dé, òun náà lọ wàhálà sùn, òun lọ́lọ́ jí. Àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ wá kàwé nílùú tó wà, àwọn ọmọ àbúrò wa gbogbo ẹ̀ di wọ̀ lọ́rùn ọkọ. Gbà ẹ̀ tí ẹ wà responsible, sẹ́wà lé àwọn àbúrò mi jáde ni? Àà, olúwo tó bẹ́ẹ̀ o, bọ́ bá lágbára rẹ̀ ni o. Dandan ni pé ní Hindu wí, ma yakfini wa ish wa waladi, èmi àtàwọn ọmọ mi tí mo bí fún yín. Ọkùnrin míì ṣe léyìí, àdánwò tóbìnrin kó bá rẹ̀ ní dalérú. Ọmọ àbúrò yẹn lọ bá àǹtí rẹ̀, lọ bá àǹtí rẹ̀ bẹ níbẹ̀ hùn. Àǹtí rẹ̀ ò sì níṣẹ́ lọ́wọ́ tí è bọ̀. Gbogbo èèyàn òbí tẹ́ bá ń ṣe léyìí náà, ẹ bẹ̀rù Ọlọ́run. Torí gbogbo àwọn tá a máa gbọ́ bá bá tan náà wádìí rẹ̀, bí wọ́n bá ń rojọ́, gbogbo tí ń bẹ lábẹ́ rẹ̀ ní. Ntí ọ̀yẹ́ ọmọ dalé mùsùlùmí rú, ẹ dákun ẹ jẹ́ á yọ. La yukallifu Allahu nafsan illa wus'aha. Torí náà, báwọn àlùfáà tí máa fàdájọ́ yọnu lẹ́nu ọ̀rọ̀ júmùlà kan, ìyá ńlá wa Hindu là ń sọ o. Ó ní láyọ̀ kò fún mi ní kíni, ma yakfini wa waladi. Kò fún mi ní tó tó èmi àtàwọn ọmọ mi. Dandan nù. Àmọ́ kọ́lá kò fóúnjẹ ránṣẹ́ sáwọn òbí mi náà. Wọ́n bá lágbára ẹ̀ nínú. Àmẹ́yìn ká wá sọ dìjà táwa pé kò wúlò. Torí náà ẹjá gbọ́ ṣẹ̀ríà yé o. Ọkùnrin tí ó bá ṣe léyìí náà, bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ó bi ọ́ o. Bàbá oní 2,000 naira lọ fi ṣe bẹ̀, 1,000 naira kò dá o. Níbi àlọ́ ayé dé Nàìjíríà lónìí. Tọ́, kí l'Ànábì wá fi dá Hindu lóhùn, sallallahu alaihi wasallam? Ànábì ní, khudhi min malihi ma yakfiki wa waladaki. Hindu, múnú owó ọkọ rẹ kọ́dà bí ọmọ. Àmọ́ kí ló mú? In tó tó ọ àtàwọn ọmọ rẹ. Ẹ̀kọ́ nù. Inú tí obìnrin ó mú tọ́kọ rẹ̀ ọmọ tí ó sì jalè, òun ni kó mú ẹnu wọn bá tí ó ṣe kíni, tí ó tó wọn àti ọmọ rẹ̀ jẹun. Bọ́kọ rẹ̀ ọba ṣe kíni, bí ọba ṣe tó bẹ́ẹ̀, tí ó sojúṣe rẹ̀. Alkifaya yìí nù fíkíwù káyà lọ bẹ́ẹ̀ nìna. Alkifaya laha irtibatun wathiqun bil urfi wal aada. Ẹ̀rí tí wọ́n ń pè ní ntótó, ntótó, àwọn àfáà ní kí ni ó determine rẹ̀, kọ́sítọ́ọ̀mù bí ẹ̀ ń gbé. Kí ni ó determine kí ló tó ìwọ àti kíni àtàwọn ọmọ rẹ̀, ìwọ obìnrin, òun ní kíni kọ́sítọ́ọ̀mù àtàládà bí tí ẹ̀ ń gbé. Ìyẹn ni pé ma yakfi ará Àbújá kìí ṣe ma yakfi ará Ìlọrin o. Ìgbà ẹ wo orú ilé tí wọ́n dẹ̀ gbà fún wa, bọ́ bá yẹ pé lé tí irú àwọn kàtígórì yín ń gbé ńlọrin náà nù, ó ti tó. Àmọ́ mo lọ kí ẹ̀gbọ́n mi ń jò ní tẹ́ bá rí ilé tọ́kọ rẹ̀ gbà fún lẹ́kọ̀ọ́, bá ń kọ́ o. Alkifaya tí ṣẹ̀rí o mú ọkùnrin sí tó di dandan, kí ni ó máa determine rẹ̀? Al-urfu wal-aada, kọ́sítọ́ọ̀mù àtàládà àti ìṣesí ibi ẹ̀ ń gbé. Ibi ẹ̀ ń gbé mowé ń pé bí wọ́n ti bí yín o. Ìyẹn ni pé ẹni tí wọ́n bí ńlọrin náà tí ń lọ gbá Àbújá, kọ́sítọ́ọ̀mù Àbújá lọ́ máa lò ya níbí yìí o, ládùúgbò yìí o, mí àbá ti wárú nǹkan báyìí, bọ́bìnrin ọba já láṣejù.
Ó ti ṣe kíni? Ó ti tó. Ó ti tó òun ní ṣẹ̀ríà wí. Lára tí àlàádà kọ́stọ̀mù tí ó máa dìtámì rẹ̀, òun ni kíláàsì wọn náà láwùjọ. Owó ẹ̀ tí ó tó yàwó DG jẹun, ó gbọ́dọ̀ kọjá tí ó tó yàwó mẹ́sẹ́njà jẹun. Mẹ́jà fọ́ ṣẹ̀ríà lójúpọ̀. Alkifaya sẹ́ kí ni ó máa dìtámì rẹ̀? Custom, àlàádà ti ìlú àti ti kíláàsì wọn náà. Wọ́n máa gbé ibi wọn ní kásá ti fún wọn ní tí ó tó wọn ní tí ó tó wọn tí wọ́n wò pé ní torí kẹsọ̀rọ̀ oúnjẹ nìkan o, sẹ́mọ̀ nǹkan mẹ́ta téèyàn gbọ́dọ̀ má ṣe fọ́kùnrin fóbìnrin ẹ̀ mọ́ ẹ jẹ́ ń wí fún yín, ibẹ̀ ń ká yà lọ bẹ̀ ń náà lónìí, ọlọ́ni ibi tá yà lọ́nu. Oúnjẹ, àtàsọ àti ibi tí ó wọ̀sùn, ìyẹn ni pé ibi tí ó bò láṣìírí tí ò ní máa wà wọ̀sùn kí. Gbogbo àṣàkáṣà, ìyẹn fẹ́ ìyàwó kan bí ìyàwó méjì sí bólẹ̀ pé self-contained. Ọ̀kan bá wá díjọ́ tó rún kankan, ọ̀kan jọ kejọ wà lọ sọ́dọ̀ ya kínní kan, àṣà burúkú ni, kìí sàṣà dáadáa, kìí sàṣà mùsùlùmí o. Béèyàn ọba tí ní tí ó jẹ ọmọ bóyá ó lè lọ fẹ́ méjì, ó lè fẹ́ méjì nù. Tí ó tó obìnrin, àwọn yardsticks mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ fi wọ́n nù. Kí ni ó jẹ? Kí ni ó ṣe kíni? Kí ni ó wọ̀? Ibo ni ó ṣe kíni? Ibo ni ó sùn tí ó gbá privacy tèmi náà, yàrá mi mọ wà yìí, obìnrin gbọdọ̀ ní. Òun lọ́jọ́ jẹ́ pé àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bá Ànábì ò ti lówó tó, ẹ gbọ́ hujuratu Aisha, hujuratu Hafsa, hujuratu Ummi Maimuna. Ẹ gbọ́ pé yàrá Aisha ni, yàrá Hafsa ni. Ànábì èso lówó sallallahu alaihi wasallam. Ànábì tí wọ́n ní àwọn lè má dáná èéfín lè má rú fóṣù kan, kí làwọn máa jẹ? Al-aswadani, àwọn máa jẹ làbídùn, àwọn ó sì mú mi tọ́. Àmọ́ síbẹ̀ Ànábì provide kíni bí wọ́n wọ̀ sùn. Obìnrin gbọ́dọ̀ ní ibi tí ó gbà yàrá tèmi ní. Bẹ́ẹ̀ náà wá ní kíni aṣọ tí ó wọ̀, aṣọ gbọ́dọ̀ máa gbó mọ́bìnrin la, bọ́sọ máa ya máa la, dandan ní kọ́kọ́ rẹ̀ ọ̀rà fún. Kíni nǹkan ẹlẹ́ẹ̀kẹta? Òun ló oúnjẹ tí ó jẹ. Gbogbo eléyìí la wá ní kíni ó máa determine rẹ̀, òun ni custom ìlú tẹ̀ ń gbé, àbírú social class yín, status yín, gbà ní a bá ti ra aṣọ oní 500 ọ̀pá kan, àwọn oní 2000 ọ̀pá kan náà sì ń bẹ. Ọlọ́run ò pé ká fara nira wa, kò sì pé á wá yan obìnrin jẹ. Torí náà bí ó ti jẹ́nu. Àmọ́ ń tá fi yà lọ gbogbo bí eléyìí ká wá padà síbẹ̀. Nígbàtá Ànábì sọ fún ìyá ńlá wa Hindu pé a ọlẹ́tọ̀ rẹ̀ mú tí ó tó ọ nínú kíni, nínú owó ọkọ rẹ̀, àti tí ó tó kíni àwọn ọmọ rẹ̀, àti tí ó tó àwọn ọmọ rẹ̀. Àwọn àlùfáà wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ analysis tí wọ́n. Wọ́n ní, ẹ dákun, ṣé ńjọ́ tá Ànábì ń sọ̀rọ̀ yìí, mufti là Ànábì, mufti ni àbí kíni, àbí kọ́ọ́dí? Bẹ́ẹ̀ kò yàtọ̀. Ànábì bí ó bá sọ̀rọ̀, Ànábì é dìde, kọjọ́ tí wá pé ní sẹ́rí pé wọ́n ti dìde bọ́ sórí àga ọ̀gá adájọ́. Lórí ibi Ànábì tí ń kírun náà ní ti dájọ́, ibi ó jókòó náà ni. Masalasi náà ní kóòtù Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo ẹjọ́ tá Ànábì dá pátá, masalasi náà ló ti dá. Gbogbo fatiwa náà bó ní tí ń ṣe, nínú masalasi náà ni. Gbogbo ọjà pé parí mo ní tí ń parí ẹ̀. Òun ló jẹ́ ó difficult àwọn àfóòfin wa máa fi mọ̀ jìnlẹ̀ wò pé circumstances wo ni ó show fún wa pé ipò adájọ́ lànàbí wà tẹ́ sọ̀rọ̀ yìí, àbí ipò mufti, torí pé n tí ń tẹ̀yìn rẹ̀ bọ̀ ọ̀pọ̀. Lápèjúwe, wọ́n lọ́rọ̀ tá Ànábì sọ fún Hindu yìí, tá a bá mú ní mú pé kí ni Ànábì dájọ́ ni, ó ní dájọ́ tiẹ̀ lọ́tọ̀. Bá a bá sì mú mú pé Ànábì ṣe fatiwa ni, ó ní kíni, ó ní implication tiẹ̀ lọ́tọ̀. Ẹ jẹ́ n sọ kọ̀ọ̀kan fún yín torí ọjọ́ ti lọ. Bọ́bá yìí pé kọ̀dọ́wù ni, ẹnu sẹ́ńtẹ́ǹsì kan ni pé lọ́ọ́ mú un tí sẹ̀mọ̀ká Ànábì pa aláṣẹ náà ni. Bọ́bá yìí pa ìdájọ́ ni, Ìtúnmẹ́ ẹ̀ ni pé ìwọ ìyá tó ń gbọ́ mi báyìí, ọ gbọ́dọ̀ dìde yàn yín kọ́ wá délé kí wọn náà tọwọ́ bọ owó ọkọ rẹ pé Professor Aláró lànàbí ní ká mú tí ó tó wa, ọkọ wo sì fún wa ní tí ó tó wa. Kí ló fi gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀? Torí pé ìdájọ́ ni. Ìdájọ́ sì ní kèérán. Ìdájọ́ èsè kí ni? Kèérán. Ìdájọ́ ní kọjá ẹni adájọ́ fún nínú ṣẹ̀ríà, kọ́dà ní òfin ọmọ èèyàn. Ọgbọ́dọ̀ wá gbá ẹbí bí wọ́n ti dárò ẹjọ́ kan jò ní náà nù bẹ́ẹ̀ náà tèmi náà, wọ́n ẹjọ́ ìràn. Bẹ́yìn náà bá nírú ẹjọ́ òun, bí wọn náà bá rí bí Hindu, wọn lọ wà lọ bo, ọ wà lọ́dọ̀ adájọ́, ànábì adájọ́ ní jọ̀hún. Wọn náà wà lọ́dọ̀ adájọ́ ṣẹ̀ríà, ọ wà rojọ́ tiẹ̀ náà fún pé ọkọ tèmi náà fún mi ní ntótómi àtàwọn ọmọ. Ntí ànábì máa ń pa Hindu, bóyá adájọ́ máa ń pa tiẹ̀ náà, ànábì mọ̀ pé Hindu ọ̀parọ́, bóyá wọn ní parọ́, adájọ́ wàá wò. Bọ́bá nídìí kọ́ ránṣẹ́ sọ́kọ rẹ̀, yọ wá ṣe kíni? Torí pé ìdájọ́ nù. Àmọ́ bọ́bá yìí pé fatiwa ni ń kọ́, bọ́bá yìí pé fatiwa ni, fatiwa máa ń ràn ni. Ìyẹn ni pé bẹ́ẹ̀ nìkan bá wá bá mi nísìnyí, tí màmú yáyá bá wá bá mi pé ẹ dákun kí ni ìdájọ́ nǹkan báyìí, tí mo sì ní ìdájọ́ rẹ̀ ní, ẹ̀yin sì ń kọjá lọ ẹ sì fetí. Ẹ dákun só nídìí kẹ́yìn náà tún wá bá mi pé tọ̀ sọ́kàn mi. Ìmáàmù béèrè pé ẹ dákun, kí ni ìdájọ́ bẹ́ẹ̀ yẹn bá gbàgbé tí ò kábàárà takbiratul ihram ní àkó nírun, ẹ̀yin sì ń rí kọjá lọ ẹ fetí kọ, ẹ wá ní èmi kan bá wí. Kò rí báwọn. Ẹ̀rí tó bá jẹ́ fatiwa, gbogbo ẹni ó bá gbọ́ ní ó máa lò. Ìyàtọ̀ láàrin fatiwa àti kíni àti ìdájọ́ kọ̀bọ́ òun. Òun làwọn àlùfáà fi wá, èyí tí wọ́n padà wá conclude sí léyìí tó pọ̀ nù wọn. Kódà fàǹfà bá wà ń bẹ̀. Àmọ́ èyí tó lẹ́rìí tó fẹsẹ̀ rinlẹ̀ ni pé níta Ànábì sọ fún Hindu ńjọ́ yìí, fatiwa wa laysat qada'a. Fatiwa là Ànábì ṣe fún, kìí ṣe kíni, kìí ṣe ẹjọ́ dídá. Wọ́n ní nítorí pé ìdí pọ̀ tí wọ́n fi wí bẹ́ẹ̀. Wọ́n ní nítorí pé Ànábì sallallahu alaihi wasallam náà ló ti sọ fún wa pé albayyinatu ala al-mudda'i. Bẹ́yàn bá gbẹ́jọ́ wá ní ọ mẹ́rí wá. Ànábì ó sọ fún Hindu pé ẹlẹ́rìí rẹ̀ dà. Wọ́n lára tí a tún fi mọ̀ pé ẹjọ́ ká Ànábì dáńjọ́ náà inú hadithu Aliyu bin Abi Talib radiyallahu anhu. Ó ní tá Ànábì fi kọ́ mi ńjọ́ tó yàn mí ládájọ́ ni pé ọ gbọ́dọ̀ gbẹ́jọ́ ẹnìkan ọmọ fọ́ ọmọ dájọ́ o, àbí kó gbọ́ kíni ẹnìkejì. Wọ́n lá Ànábì ó bá ránṣẹ́ sí Abu Sufyan. Torí náà wọ́n ní a pẹ̀lú gbogbo circumstances tá a rí, kí l'Ànábì ṣe ń jọ́ náà? Kí ló ṣe ń jọ́ náà? Fatiwa. Àmọ́ ṣe rí pé kí wọ́n tó débẹ̀ ń kọ̀ rọrùn, ìmọ̀ ìjìnlẹ̀ ń wò. Òun mo fi ní ẹ dákun, bá bá gbọ́ pé Ànábì ṣe nǹkan kan, kó o tó gbére sípò nípín ń gbé pa àfa lèmi náà, sí Ọlọ́run lèmi náà ń jẹ́. Ó béèrè pé ṣé nítorí pé Ànábì já àfa àbí torí pé ọjà Ànábì Ọlọ́run lè ṣe nǹkan báyìí, àbí torí nǹkan míì tá Ànábì ní tẹ́nìkan nu wò ní. Torí bí mo ti wí, kò sí òǹtọ̀ ń mọ́ tí gbogbo ń ta kàkálẹ̀ yọ pàdé lára ẹ̀. Yọ jọba, ọba tún l'Ànábì, káfíń náà kún. Yóò tún jó lórí ìlú, yóò já láṣẹ, yóò já dájọ́ àgbà, yóò já dájọ́, òun náà tún ni mufti. Kò sí mọ́ o. Sallallahu alayhi wa sallam. Torí náà, bí ó ti jẹ́nu, níbi tá a ti yà lọ bẹ̀ yẹn, ta ní ọ̀ràn wa létí o? Ọ̀rọ̀ láàdíwá là ń sọ, kí ló gbé wa lọ gbogbo wọn? Èmi ti rántí, àmọ́ ẹni ọba rántí kọ́ra fún lẹ́bùn, ká mọ̀ pé àwọn èèyàn. Barakallahu fik. Àfáà yìí gbìyànjú, ọ̀rọ̀ bẹ́ẹ̀ àlásọ lọ bẹ̀. Àti kó mi ogbè ìtẹ̀yìn wíwọ̀n. Barakallahu fik. Ẹ dákun, ẹjá máa fọkàn, barakallahu fik. Àdéhùn ẹ̀bùn mi, ẹ̀rí mi bá bá sí tán. Ẹgbọ́. Ọ̀rọ̀ bẹ́yà la fi lọ bẹ̀. Kí ni mo fẹ́ mú yọ fàyọ́ ń bẹ̀ ni pé n tẹ́ fi mọ̀ pé láàdíwátà Ànábì wí ká má sì gbọ́ o. Ànábì náà mọ̀ párùn máa ṣe kíni, Ìmọ̀ràn àmókìlọ̀ fún wa pé ẹ má jẹ́ ó ba àkídà yín jẹ́ o. Ẹ má jẹ́ ó fọwọ́ kan àkídà yín pé àrùn ní ràn fún rẹ̀ kọ́dà bọ́lọ̀ wọn ọ̀fẹ́ kò rí bẹ́ẹ̀ o. Lẹ́ẹ̀fín rí ní fínfín hàn yín ni wọ́n fi ní ẹnìkan ní àrùn tí máa ràn, wọ́n sì ní ọlọ́ kóyàwó àtàwọn ọmọ rẹ̀ wá, wọ́n tẹ́sì àwọn, wọ́n ní nẹ́gẹ́tífù láwọn. Àṣílá àdúwà àrùn lè tara rẹ̀ ràn bọ́lọ̀wọ̀n bá pé yán ràn. Àmọ́ ǹjẹ́ kí káwà careless, ká má wá bí a ti jìnà sárùn bá ń kọ́ ò. Òun là nẹ́bí fi ní kọ́dà bọ́ bá rí adẹ́tẹ̀ sá fún bí ìgbà téèyàn sá fún. Mọ́ wá ní Al-Imam Ibn Taymiyyah Shaykhul Islam nínú Majmu'ul Fatawa, wọ́n sọ̀tàn kan. Wọ́n láyé Ànábì sallallahu alaihi wasallam, àwọn kan náà láwọn fẹ́ wá ṣe bẹ́yà fún Ànábì. Wọ́n fẹ́ wá ṣe bẹ́yà fún Ànábì gẹ́gẹ́ bí kíni? Olórí orílẹ̀-èdè ìgbà tí yà lọ́nà. Gẹ́gẹ́ bí olórí ìlú aláṣẹ, àwọn nìkan la ṣe bẹ́yà fún. Ọgbẹ́ni tí ń pé káwọn ọmọ jàmá wọn máa wá ṣe bẹ́yà fún, àbámírù ọmọ wá gba bẹ́yà, àbí mùkádàmù ọmọ fún wọn lọ́wọ́ bẹ́yà, kò bá lánàá Ọlọ́run àtànẹ́bì mu. Ẹ dákun, ẹ jẹ́ á jìnà sí o. Bọ́bá pé ẹ̀sì gbọ́yé láti ṣàlàyé rẹ̀ wọn, Ànábì kọjá ntọ́ kàn máa gbé rẹ̀ sípò rẹ̀, ntọ́ pàdé lára Ànábì pọ̀ ní dáadáa sallallahu alayhi wa sallam. Ibn Taymiyyah ní wọ́n wá sọ fún Ànábì pé inú àwọn tó fẹ́ wá ṣe bẹ́yà yìí o, adẹ́tẹ̀ kan bẹ nínú wọn. Ibn Taymiyyah ní kí l'Ànábì ṣe? Ànábì ní kí wọ́n wí fún kó dúó ń bí ọ wà lẹ́yìn ìlú, a fi bẹ́yà àti ẹ̀ ránṣẹ́ sí. A fi bẹ́yà àti ẹ̀ ṣe kíni? Ìyẹn ni pé àrán èèyàn tí ó jíṣẹ́ wa tí ó ṣe bẹ́yà fún. Inú tá Ànábì ṣe ni. Kí l'Ànábì wí ni? Ìyẹn ni pé má kó yìí wọ kọ́mọ́ wa ran ẹlòmíì. Torí náà ẹjá gbọ́yé o. Ìtumọ̀ nafyu al-adwa, òun ni pé ẹ má jẹ́ ó tako àdìọ́kàn mùsùlùmí. Mùsùlùmí gbọ́dọ̀ gbà pé wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Nǹkan kan ò lè ṣẹlẹ̀ àyàfi bọ́lọ̀ bá fẹ́ o. Tọ́yì, nafyu at-tiyara. Nínú tí a kà nínú tí ọ̀sáájú náà ni pé ẹyẹ kan ló fò ní nǹkan kan fi ṣe, ọ̀kan ló bá ní ò jẹ́ kí nǹkan kan ó ṣe, mọ́kọsẹ̀ ní fi bá wọn lé. Àìná, ẹ wá ní wọn ò bímọ, ẹ lọ sí ìyàwó nú sáfárì. Gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí kí mùsùlùmí ó jìnà sí o. La sọfàr, Ànábì ní la sọfàr. Sọfàrù bí oṣù mi lòun náà. Ẹni Ọlọ́run bá ní ó bí, ó bí, ẹni tó ní ò ní bí, ò ní bí. Ẹ má wé má ń tọ́lọ́run ò wé má o. Torí náà, eléyìí náà ń bẹ nù ta ké. Nafyul hama, wọ́n ní hama nínú àwọn ẹyẹ bíi kòwé tí máa ké, Ànábì ní ẹ jìnà sí yẹn náà. Nafyu sọfàr, ẹ máa rorò kúrò sóṣù kejì, oṣù sọfàrù, Ànábì ní òsì tí ń jẹ́ bẹ́ẹ̀. Annal fa'la laysa min dhalik, nínú ta kà náà ni pé eléyìí ọ̀wá túmọ̀ kéèyàn má máa ṣe kíní, kọ́ má lọ́rọ̀ rí lẹ́nu, ọ̀rọ̀ rí ni ó ní lẹ́nu wọ mùsùlùmí. Al-fa'lu laysa min dhalik. Kẹlòmí ọmọ tó wá gbọ́gbọ́kúgbọ́ yé láyé àfá tètè pàkíyèsí wa pé ń hàn bẹ́ẹ̀ ni. Àmọ́ kọ́ máa gbèrò dáadáa, máa sọ̀rọ̀ dáadáa fún rẹ̀ pé kíní yọ dáa, kọ̀ láì fi o. Òun ni ẹni tí ń bá ń jó kọ tí ó dàbí ìgbà tó mú túmọ̀ tí ó dá wá, Ànábì ó ṣe kíní? Ànábì ó yí padà gbá, má jẹ́ ń tó le, má jẹ́ ń tó rọ̀, má jẹ́ bànújẹ́, má jẹ́ dùnnú. Ìyẹn ni pé ń fún ní ro, ń sọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀dà. Bal mustahabbun, àfáà ní kọ́dà nù ta fẹ́ ni, tó bá súnà Ànábì mu ni. Tafsirul fa'li, àsàlàyé fúnra wa kí ní jẹ́ máa sọ̀rọ̀ rẹ̀. Anna al-waqi'a fil qulub min dhalika ma'a karahatihi la yadur, bal yudhhibuhu Allahu bit-tawakkul. Òní ìlàkà ilé yìí, àkànjọ ní oṣù tó lọ náà tuntun kà lónìí pé ẹ̀rí lè tí ń rú yẹ́ sí yàn lọ́kàn nínú ohun tá a wí yìí, èyí òun náà kò dá o, àmọ́ kìí ṣe ń tọ́lọ́run ó mú yàn sílẹ̀ yìí, kò ní jẹ́ yàn yà nítorí ẹ̀. Bọ́ba ti wá sẹ́mi rẹ̀ tó sì ṣàdúrà, Allahumma la khayra illa khayruk, wala tayra illa, wala ilaha ghayruka. Dhikru ma yaqulu man wajadahu, òun náà la kà fúnra wa ni. Ẹni ó bá rí irú nǹkan báyìí tó wúyẹ́ lọ́kàn ẹ̀, kí ni ó máa wí? Àfáà la kọ, àkọ lónìí lóòótọ́. At-tasrihu bi anna at-tiyarata shirkun, inú ta kọ́ lónìí náà ni pé, àti ní oṣù tó lọ náà ni pé, ìmọ̀ pé a ńgbàtẹ́yẹ kan sí báyìí lọ́jẹ́ nǹkan báyìí orí báyìí, Ọ̀nà òní dáńgbà tá ti gbọ́ tí nǹkan kan ké báyìí nínú ẹbọ ṣíṣe, nínú ìdá nǹkan pọ̀ mọ́ Ọlọ́run lọ́wà o, kí mùsùlùmí ó jìnà sí o. Alhadiyata ashara tafsiru at-tiyarati al-madhmuma. Àtúnṣe àǹfààní lónìí àfá fásàrà rẹ̀ fún wa. Kí ni irú ìmọ̀ pé ẹyẹ ṣe nǹkan kan, ẹyẹ fò, ẹyẹ bá, èyí tọ́lọ́run ọ̀fẹ́, òun lèyí tí ó pé nítorí ẹ̀ ló fi ṣe nǹkan kan, àbí torí ẹ̀ ló fi ṣe kíní, ló fi ṣe mọ́. Èyí ò ní Olúwa ọba ọ̀fẹ́. Insha Allahu ta'ala, ẹjá dó báyìí náà kí a fi lè ráyè gba ìbéèrè bá dìgbà mí bi idhnillahi ta'ala. A máa bẹ̀rẹ̀ láti hada wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Na'am.
Alhamdulillah.
Aha.
Salatu wassalamu ala rasulillah nabiyina Muhammad sallallahu alaihi wasallam. So adúpẹ́ fún Ọlọ́run, bákan náà adúpẹ́ fún àwọn Sheikh wa. Ọlọ́run bá kó má jẹ́ tí a gbọ́ ìdá, kó ṣàǹfààní fún wa láyé àti lọ́jọ́ ìgbéǹde al-qiyamah, kó má jẹ́ kí á rí yẹn dáadáa. La hawla wala quwwata. Ní ìwọ̀nba àkókò tí ó kù, so a gba ìbéèrè ní ìwọ̀nba ìgbà náà. Okay. Okay. Láwọn ọmọ náà kí wọ́n ní ọmọ ìyá fi question ránṣẹ́ láti Togo. Èmi àti ọ̀rọ̀ media, náà ṣe media yọ̀ǹda. Dákun má jẹ́ á béèrè ọmọ ìyá wa. Àwọn gbọ́ tí wọ́n tán, táwọn náà bá fẹ́ inshallah, a fẹ́ béèrè tiwa. Wọ́n san kálukú lẹ́san dáadáa.
Ok, ṣé ìbéèrè àwọn ará Togo? Ọ̀dà, ẹ máa prepare rẹ̀. Èmi náà wọ́n rán mi létí nǹkan kan nísìn, kí a ṣàlàyé rẹ̀ torí ẹni ó bá ti gbọ́, ẹni tí ó bá sì padà máa gbọ́ náà. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Nínú àwọn ará yín náà ni wọ́n pàkíyèsí mi ní àìpẹ́ yìí wípé lórí Facebook. Àkọ́kọ́ náà kí n kọ́ sọ, bẹ́nìkan bá ní òun rí kíní kan Facebook, Professor Aláró ló kọ, òpùrọ́ ni o, èmi lọ Facebook o. Èmi lọ kíní, èmi ò sí Facebook o, ẹnìkan ẹlòmíràn lè fowókọ mi dákan lẹ̀ o, ó ti yé. Àmọ́ pé haramu ní Facebook o, tọ̀, ẹni ó bá ráyè ẹ̀, èmi ò ráyè ẹ̀. Wọ́n wá ní inú tí àwọn ọmọ tó ń rí lórí Facebook láìpẹ́ yìí, wọ́n lẹ́nìkan l'Ékòó, ó gbé Kùránì Yorùbá, eléyìí tí Ọlọ́run ní kí n wà nú àwọn tó ṣàyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, tí wọ́n tẹ̀ ní Madina. Ní wọ́n ń síbì kan bẹ̀, wọ́n ń pé, n tó ń wí náà ni Professor Aláró náà wí o. Kí ló wí? Wọ́n ló ní Ànábì Ìsá ò ní padà wáyé mọ́. Ah. Ńbo ni Professor Aláró ti wí? Wọ́n ló sì sí Kùránì Yorùbá, àyà, lórí ẹ̀ ló jẹ́ mú Kùránì wá o. Suratu Ali Imran, àyà 55, pé òun náà ni o, òun náà ni Professor Aláró náà wí o. Ló fi wá nẹsẹ̀ ẹni wá ní, àwọn èèyàn ní kí n dákun, kí n ṣàlàyé rẹ̀, torí yọ́ dàrú jùlẹ̀ sọ́kàn àwọn èèyàn. Torí ẹni yìí mọ̀ pé èyí tèmi ń wí kọ́hun. Ẹni tí òun náà sì ń wí náà, ó mọ̀ pé èyí tí ń wí kọ́hun. Àmọ́ ṣe mọ̀ tọ́, Ọlọ́run ó fi àníyàn kálukú dá lẹ́jọ́ ni. Àkọ́kọ́, tí è bá ṣe pé irú ọ̀rọ̀ báyìí wáyé, inú àwọn tí ò yẹ ká tún máa gbàsìkò alásìkò, a máa rásìkò láre, òun ni máa ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé pé Ànábì Ìsá ń padà bọ̀. Inú tí ò nídìí má. Mimma tawatarat bihil adilla. Inú tó ṣe pé ọgọ́rọ̀ ẹ̀rí inú Al-Qur'ani gan fún rẹ̀ àti inú àdíthì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló fi rinlẹ̀ bẹ́ẹ̀. Ẹnìkan ò sì wí ń tọ́ tako eléyìí látojú ayé àwọn sọ̀hábí Ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ ni, bá Ànábì ti ké fún wọn, gbogbo àwọn sọ̀hábí náà gbà pé Ànábì Ìsá ń padà bọ̀ wáyé. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó kéwú lọ́dọ̀ àwọn sọ̀hábí, àwọn tábìí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àìmọ̀ tẹ́ ń gbọ́ ni, Ìmáàmù Abu Hanifa ni, Ìmáàmù Maliku ni, Ìmáàmù Shafi'i ni, Ìmáàmù Ahmad bin Hanbal ni.
Àwọn tó tún dé lẹ́yìn tí wọn náà bí àwọn alimamu Bukhari, alimamu Tirmidhi, An-Nasa'i, kódò fi dé gbogbo àwọn tí ó lọ láìpẹ́, gbogbo àwọn alfa tí wọ́n mọ̀ kí lọ́lọ́run wí, kí l'Ànábì ń wí sallallahu alaihi wasallam. Wọn ò sọ̀rọ̀ méjì. Bẹ́ẹ̀ bá ń gbọ́ nǹkan mí ọ̀sẹ̀sẹ̀ ni. Gbogbo àwọn ránranrun tí ṣètọ́ni ti bẹ̀ wọlé sẹ́lòmíì la lọ́yà fà á. Àmọ́ kẹ́ẹ̀kọ́ mú yùn lọ́wọ́ pé látojú ayé àwọn tó kéwú lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam àti gbogbo àwọn àìmà àìmà àwọn ìmáàmù tá a gbà páwọn aṣáájú nínú ẹ̀sìn, ní tí gbogbo wọn wí ni pé Ànábì Ìsá ìkú o, ń padà bọ̀ wáyé o. Wọ́n lọ́lọ́ ní wa ma qataluhu wa ma salabuhu. Bí ń bẹ́nu Al-Qur'ani bẹ́ẹ̀, walakin shubbiha lahum. Ó dàrú mọ́ wọn lójú ni. Bó ti dàrú mọ́ àwọn Yahudi lójú lọ dàrú mẹ́lòmíì tí ń bá ń wíwí kú iná. Àmọ́ kéyìn pọ́ìntì alákọ̀ọ́kọ́ nù mo fi ní kọ́dà kò wù mí pé ìlà ẹsẹ̀ wa máa wá tó ti tí ò yá àwọn èèyàn nú ẹ̀sìn ló kù ká máa ṣàlàyé. Yẹ́ mo ti wí, mo ní eléyìí ṣe ọ̀rọ̀ àfáà Saudi nìkan pẹ̀lú, kọ́dà àfáà Cairo. Nínú àwọn àgbà àfáà Azhari, Sheikh Ahmad Muhammad Shakir alayhi rahmatullah, àwọn àgbà àfáà Azhari ni. Sheikh Ahmad Shakir ń gbà wọ́n sọ̀rọ̀ ń pa nuzulul Masih Isa alayhi salam. Wọ́n ní nasson bí Sheikh Ahmadu ti wí nù pé ọ̀rọ̀ pa Nabi Isa ń padà bọ̀, lam yakhtalif fihi al-muslimun, àwọn mùsùlùmí ò yapa ẹnu lórí ẹ̀. Wọ́n ní nítorí pé kíni, wa kana min hadha ma'luman min ad-din bid-darura. Wọ́n ní gẹ́gẹ́ bí tí mo fi wí ń bẹ̀rẹ̀, wọ́n ní inú tí ó gbé ní kò ṣẹ̀ṣẹ̀ ní ìdí a máa wá fà á máa fà á máa rẹ̀ ní lọ́wọ́ ni lẹ́rí tó clear mbẹ́mbẹ́. Kọ́dà Sheikh Ahmad Shakir mo ti wí ní inú àwọn àgbà fáazí àrín Cairo ni wọ́n, ọlọ́nkọ́ mọ́sá kẹ́ wọn. Láti ẹ̀ wá pé àwọn bàbá wa Sheikh Al-Albani rahimahullahu ta'ala, Sheikh Muhammad Nasiruddin Al-Albani, nígbà táwọn náà ń gbọ́ táwọn kan ń wí ránran pé Ànábì Ìsá padà wá mọ́, Sheikh Al-Albani ẹ jẹ́ ń kó ọ̀rọ̀ tí wọn náà yóò wúlò fún wa. Sheikh Al-Albani ní wa minal mu'sifi haqqan, wa minal mu'sifi haqqan an yatajarra al-ba'du ala al-kalami fima laysa min ikhtisasihim wala siyama anna al-amra dinun wa aqidatun. Rahimahullahu ta'ala. Baba Albani ní minal mu'sif, inú tó báyàn ló jẹ́, tó fẹ́ bomi lójú yàn, an yatajarra al-ba'du, káwàrá wọn kan kí wọ́n láyà, kí wọ́n máa sọ̀rọ̀ al-kalam, wọ́n máa sọ̀rọ̀ fima laysa min ikhtisasihim, níbi tí èsè rí àwọn, níbi tí wọ́n ní specialization kan bẹ́ẹ̀, wọ́n máa wá fi dọ̀rọ̀ àwọn alfáàgbà tó ti lọ́nu. Baba Albani ní minal mu'sif, Allah inú tó bá yàn ló jẹ́. Wọ́n ní especially bí wọ́n bá ti àwọn máa sọ̀rọ̀ annal amra dinun wa aqida, níbi ọ̀rọ̀ àkídà lè yóò ti máa wá wíran ràn. Inú àkídà ní kéèyàn gbàgbọ́ pa Nábì Ìsá ń padà bọ̀ o, inú àdìọ́kan mùsùlùmí ni o. Min ashrati sáà, nínú àwọn àpẹẹrẹ pálíkìyàmà ń bọ̀ tá Nábì júwe ara rẹ̀ nípa Nábì Ìsá ń padà bọ̀ alayhi salatu wassalam. Torí náà ó clear. Nínú àwọn alfa wọn ní aka ení èjì ẹ̀ta, aka 70 hadith, kí la tún kú? Ànábì wí lọ́nà, Ànábì sọ débi pé ibi tá Ànábì sọ kọ́kọ́ dé ní bọ́ bá dáyé, àsìkò tí ó sọ kalẹ̀ ní wọ́n máa kírun báyìí lọ́wọ́ ní ọ̀dẹ́, kí ló tún kú? Torí náà eléyìí ò bá wọn. Torí náà bẹ́ni yìí bá ń wọ́n ní bẹ́ni bá ń parọ́ ọ̀bá mọ́, abẹ́ni tẹ́ ń parọ́ fún ọ̀bá mọ́, ẹni tẹ́ ń parọ́ náà òun ó ṣe gíní. Èmi ò lè wí ń tọ́ tako tí gbogbo àwọn àlùfáà ẹ̀sìn wí yìí o, èmi ò sì wí. Àmọ́ rújú tó fẹ́ dálẹ̀ òun ni mo fẹ́ clear yìí. Wọ́n ló ní nínú Suratu Ali Imran aya 55, wọ́n ló ní Professor Aláró náà tú pé inni mutawaffika, èmi yóò pa ọ́, pé wọ́n á tún là Nábì Ìsá padà bọ̀ ẹni ó ti kú. Ẹnu òrújú tó fẹ́ dá lẹ́nu èyí ń lọ necessitate àlàyé yìí. Àkọ́kọ́ ni pé ìmáàmù sẹ́ẹ̀mọ́ ka Yorùbá, Torí ọmọ Yorùbá mi ọmọ Yorùbá kà mọ́ o. Ẹ dákun, ẹ̀ka àyà 55 yìí, ẹ̀ka Yorùbá rẹ̀. Ìtumọ̀ Kùránì kan yìí náà ní òyí tí mo review àti Dr. Sheikh Ibrahim Abdulbaki rahimahullahu ta'ala tí wọ́n tẹ́ Madina náà ni o.
Náà.
Náà.
Wọ́n nígbà tí Ọlọ́run wípé, ìwọ Ísá, èmi yóò gba.
Kùránì àti send link rẹ̀ sí group ẹni tó bá fẹ́ nídìí rẹ̀ láti kà.
Nígbà tí Ọlọ́run wípé, ìwọ Ísá, èmi yóò gba ẹ̀mí rẹ, èmi yóò sì gbé ọ wá sí òkè ní ọ̀dọ̀ mi.
Náà. Tọ́yì. Àkọ́kọ́ ni pé nínú tí a ń pè ní al'amana, kíyàn lámánà níbi ìmà, ẹni kọ́kọ́ jàmbá àmánà, ọ jàmbá àmánà. Àmọ́ mo fún ní excuse bọ́yá ìwádìí rẹ̀ ní ò tó, ń ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Kùránì Yorùbá tí ń rí fáà sí náà ní the latest edition rẹ̀ ní, ó sì ti wà in circulation for more than 5 years. Ó ti jọdún 5 lọ tí edition yìí ti jáde. Èmi yẹ ọ̀pá ọtọ́ wà ń bẹ̀ táwọn bàbá, àwọn bàbá wa dáadáa tí wọ́n túmọ̀ rẹ̀ ní jọ̀hún jọ̀hún, àtúnṣe ti bá pé àà ńgbà tí àwọn yóò tún wá gbọ́n tí ọ̀yẹ́ wọn gbọ́yé ń bẹ̀, kí ló wà ń bẹ̀ nísìnyí? Èmi yóò gba ẹ̀mí rẹ̀. Kọ́dà ó tún wá ní kíni, ó wá ní footnote pẹ̀ni tí ọba tún ti gbọ́yìn ìmáàmù ẹ̀ka footnote ọ̀hún náà.
Èmi yóò gba ẹ̀mí rẹ, èmi yóò gba ẹ̀mí rẹ mímọ́ sí Ok, tọ́.
Ń túmọ̀ sí ìmáàmù.
Èmi yóò gba ẹ̀mí rẹ túmọ̀ sí èmi yóò fi.
Náà. Tani ọba wa ká? Kéwú làwọn ìmáàmù máa kéwú bọ̀. Ẹ̀rákùn ẹni tí ó sètè ká náà. Ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ. Wọ́n ní ẹjá wọn láwọn tíjà Yorùbá. Náà.
Bismillah. Èmi yóò gba ẹ̀mí rẹ túmọ̀ sí èmi yóò fi oorun kùn ọ́ torí wípé Ànábì Ìsá kò tíì kú.
Ńbẹ̀ńbẹ̀ báwọn. Bóyá later ẹ ṣe photocopy page yìí, ẹ gbé sí platform wa, kẹ́ni yìí náà òun náà padà rí pé èèyàn máa ṣọ́ àmánà ní gbogbo tí èèyàn bá ń ṣe àti máa sọ pé n tí Professor Aláró wí ní tí è ṣe pọ́ùn ní bẹ́ ń bí the latest edition tarjama Kùránì ọ̀tàkọ̀ ethics ìmà. But mo ní mo fún ní excuse kan, àgbọ́dọ̀ jàmbá yàn, bóyá òun ò rí eléyìí tíjọ́ òun náà ní sí ń bẹ ní ọwọ́ rẹ̀. Àárọ̀ kọ́dà bọ́ bá nídi kọ́pì kan eléyìí náà kọ́kàn sí wa, a ṣe kíni, a fún lọ́fẹ̀ẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. No, ti tẹ́lẹ̀ òun náà lọ́wà ló ṣe ìtí ẹnìkan gbé sí PDF. Ti tẹ́lẹ̀ yẹn náà ni, not eléyìí. Mo rò pé bí tóun náà ti ṣe mistake nù. Èyí tẹ́ ń rí lórí PDF yẹn, ọ̀rọ̀ pọ̀, but ká sọ ní kúkúrú. Inú àwọn ọ̀rọ̀ tèmi fẹ́ máa sọ lọ̀rọ̀ tẹ́rùjẹ́mà ìtumọ̀ Kùránì sí Yorùbá yìí. Inú ọ̀rọ̀ tèmi fẹ́ máa sọ, wàláì. But láti gbàdégbà ń ráwọn èèyàn tí ó sá force wa pé eléyìí náà force wa sọ ìta ń wí ni. Ní 1995 tí a kọ́kọ́ review Kùránì Yorùbá táwọn àgbàlagbà ṣe. Ẹni tí ó bá gbàgbé, mo sọ ní 2011, ńgbà tẹ́nìkan náà force wa sọ̀rọ̀ jáde ńgbà wọn kó lè bá dákẹ́ irọ́ tóun náà ń pa. Mo ní Alhamdulillah, a sọ fẹ́ nìkan rí, torí pé kìí ṣe èrò tiwa ni pé ká máa wá pé a tún nǹkan báyìí ṣe nọ́rọ̀ àwọn bàbá. But bí yẹn bá là ṣe nǹkan kan bẹ́ẹ̀, ta ló rántí mo ní ó tó àtúnṣe mélòó? Ẹ gbàgbé, yes, more than 900. Tó sì lẹ́rìí pé ibi báyìí ntọ́ wà ń bẹ̀ tẹ́lẹ̀ ní, ntí ò jẹ́ ọ bá mú ní, ntọ́ yẹ ọ wà ń bẹ̀ ní.
More than 900. Àmọ́ alkamalu lillah. Àti lẹ́yìn 900 yìí àwọn míì tó kù táwa náà rí. Bẹ́ẹ̀ ni ara yìí tó kù ní èmi yìí ò pa ọ́. Kọ́dà 1995 tí wọ́n tẹ Kùránì, ó sì remain bẹ́ẹ̀ lóòótọ́. Bọ̀tá bá pè nǹkan ní review, iṣẹ́ máa continue ni. Àwa tún ti review rẹ̀ lẹ́yìn ìgbà àwọn mùjámọ̀ ò ní tẹ Kùránì lọ́dún kan àfi kó tún subject ẹ̀ for another review. Àwọn ẹlòmíì lẹ́yìn tiwa náà tún ti review rẹ̀. Iṣẹ́ tọ́lọ́run táwọn ń jẹ́nu. But Alhamdulillah, èmi gan mo supervise eléyìí náà. Nígbàtà discover pé eléyìí náà nígbà wọn náà kí n má wulẹ̀ pa àrí, but a feel pé kò necessary ká ṣe kíni, ká change rẹ̀. Àlàyé lọ́kàn nídìí ni, pé àlàyé ni ọkàn ṣe kíni lọ́kàn nídìí ni. Àmọ́ ń gbọ́ wá di pẹ́ lómi ọmọ wa lò ó fi wí tí Ọlọ́run àtànábì ò wí, òun lọ́jà wa tún ṣe ń bi edition yìí. Kí ni mo fi ní àfíìlì pọ̀ yẹ ká yí padà ń gbà òun kò lè, kò lè. Àwọn alfa Sheikh Muhammad Al-Aminu Shinkiti rahimahullah inú tíra wọn Daf'u Iham al-Ittirab an Ayil Kitab, wọ́n ní gbogbo tí àwọn tí ń wíwíkú yọ wà dúó lórí pé inni mutawafika, Olúwa sọ pé wọ́n pa Ànábì Isa. Kí ni túmọ̀ mutawafika? Bàbá Shinkiti ní ẹtú pé mi yọ pa ọ náà, ẹtú pé mi ó ṣe kíni, kọ̀ láìfi, ẹtú pé kíni èmi yóò ṣe kíni. Wọ́n ní sọ́lọ́ ń sọ́gbà tí ó pa fún ọ. Ọlọ́run padà pa Ànábì Isa. So bàbá Shinkiti ní kò nídìí kí wọ́n ó tú pé ní mutawafika, èmi yóò ṣe kíni, èmi yóò pa ọ́. Wọ́n ní ò ṣe nǹkan kan. Àwọn àfóhùn tafsiru jọ́hun náà ti rí bẹ́ẹ̀, wọ́n ẹlẹ́ fílẹ̀ bẹ́ẹ̀, torí pé Ọlọ́run ò ṣe tàùkìtù ní mutawafika. Ọlọ́run ló wọ́n pa ọ́, ńgbò lọ́lọ́run ò ní pa Ànábì Isa tẹ́lẹ̀. Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tó bá padà wá, Olúwa padà pa Ànábì Isa. Wọ́n ní túmọ̀ ní mutawafika. Àṣírí náà àwọn onímọ̀ tí wọ́n ní kọ́dà kò tí ẹ̀ túmọ̀ pé mi ọ̀pọ̀ nípìlẹ̀ náà. Wọ́n ní nítorí pé ń bẹ́nu Al-Kùránì Ọlọ́run máa lo mutawafika wàfáàtù yìí fún túmọ̀ míì, kìí ṣe pé wọ́n pààyàn nìkan ní máa túmọ̀ rẹ̀. Lápèjúwe wọn lọ́lọ́ ní wa huwa alladhi yatawaffakum bil-layl, wa huwa alladhi yatawaffakum bil-layl. Bọ́ọ̀bá tú yíò kí ló wí? Ọlọ́run ní ń pa yín gbogbo alẹ́. Ọlọ́run ní ń pa yín ní kíní ní gbogbo alẹ́. Bọ́bá túmọ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà kọ̀ láìfi, ọkàn wá ṣàlàyé pé ìtumọ̀ ẹ̀ ní pé ń kùn yín ní oòrùn, ntọ́lọ̀ ń wí náà nù. Ń bẹ́nu Al-Kùránì bẹ́ẹ̀. Olúwa tó wí bí aya mi pé huwa alladhi yatawaffa al-anfusa inda mawtiha wallati lam tamut fi manamiha. Tàwáfà náà lọ́lọ́run ló ń bẹ̀, mùtàwàfíkà náà nù. Ni mo fi ní ọ̀rọ̀ yìí ti clear látọ̀dọ̀ àwọn àlùfáà láti jọun. Kọ́dà bẹ́ẹ̀ tú bá yí padà náà ta ní ẹ̀mí yóò ṣe kíni, ẹ̀mí yóò pa ọ́, kò túmọ̀ pa Ànábì sọ̀ padà wáyé mọ́ o. Bàbá Muhammadu Rami Shinkiti ní ẹ fílẹ̀ bẹ́ẹ̀ náà, mutawafika tọ́lọ̀ ń wíhun bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ìyẹn pa wà Ànábì Isa, àmọ́ ń jó sọ́lọ́ ń sọ fún ọ. Ìyẹn ni pé ńgbà tó bá padà dé, Ọlọ́run ló wọ́n padà, bẹ́ẹ̀ ni ó sì rí. Ànábì ni ẹni ọba wá fẹ́ dàrú mọ́ lójú, ìtumọ̀ kéèyàn ó kéwú nù, kéèyàn ó kéwú kọ́ wá béèrè pé ẹ dákun kí ni ìtumọ̀ eléyìí. Torí pé nínú tó ba nínú jẹ́, nínú tí bàbá Sheikh Muhammad Al-Albani wí, ìbànújẹ́ ni o. Kí ni mo ní bàbá Albani wí? Wọ́n ní kó ṣe pẹ́ ni tí ó mọ̀ nípa fíldì kan ní ọwọ́ a máa ṣe kí ni, ní ọmọ wa sọ̀rọ̀ bí authority ń bẹ, wọ́n lá ìbànújẹ́ ni, wàláhì ìbànújẹ́ ni. Irú ẹni tí wọ́n lọ sọ̀rọ̀ yìí náà, wọ́n ní comparative religion ló lóun ṣe. Ẹ dákun kí ló kan ń comparative religion bí tafsiru? Tí ẹ bá ṣe pa fẹ́ràn ká máa dà nǹkan lójú pọ̀ ń lu wa yìí. Mọ̀ ń rọ̀ òun náà, mọ̀ ń rọ̀ ẹ kó ronú pìwàdà. Bọ́bá yìí pé comparative religion lọ́mọ̀ kọ́ mọ̀ kọjá bẹ̀, yóò rí àwọn tó ti ṣe bẹ́ẹ̀ náà táwọn rí ọ̀nà Ọlọ́run. Yín fún lápèjúwe kan. Sheikh Ahmad bin Ahmad Deedat, gbogbo iná lẹ̀ máa gbọ́.
Àbí ọ̀gbọ́n comparative kan tó Sheikh Ahmed Deedat lágbàáyé kèésí. Ẹni ó tó tẹ̀lé wọn, òun ni ọmọ ìyá wa dáadáa ni medical doctor Zakir Naik. Ẹ ní gbọ́rọ̀ ránran báyìí lẹ́nu Dr. Zakir. Dr. Zakir, mo lè confirm fún yín, nígbà tó bẹ̀rẹ̀ comparative studies rẹ̀ yìí, àwọn èèyàn pé òun náà pé tọ̀, má kọjá bí ọmọ yìí o, má dá sọ́rọ̀ fatiwa o, má dá sọ́rọ̀ ẹ̀sìn o. Wallahi lazim, in fairness to him, my own senior Dr. R.K. Muhammad Nur, ọmọ India, òun ni Dr. Zakir employ pé kọ́ wá head the center òun ní India, kọ́ máa fi kọ́ òun kéwù ní wọ́n kéwù. Ẹ lọ wádìí Dr. R.K. Muhammad Nur, he was my senior for 2 years. PhD in hadith ló ń gbà. Báwọn tó bá fẹ́ ṣe comparative tí wọ́n rí ọ̀nà Ọlọ́run tí ń rìn o. Kí n padà torí ọ̀rọ̀ Sheikh Ahmed Deedat. Mo láǹfààní àti jòkó one on one báyìí pẹ̀lú Sheikh Ahmed Deedat lójú ayé wọn, tí mo sì bí wọn láwọn béèrè. Inú tí mo ṣe láǹfààní lára bàbá yìí ni pé tẹ́ ẹ bá ti bí ní nǹkan kan tó yàtọ̀ fún ọ̀rọ̀ comparative religion, yóò sọ fún yín ní pé ah, èmi ìsàfà, ẹ lọ bí àwọn àfà. Ẹ̀yin náà ẹ̀nà ká síbi ọba ti ṣe fátíwárí gbogbo késẹ̀tì rẹ̀. Àmọ́ lu tiwa yìí, nígbà tí èèyàn ń ṣe comparative, tó tún di àlámọ́ tọ́dà bá gbà tí òun náà wá ń dá sí ọ̀rọ̀ táwọn àlùfáà ti yanjú. Eléyìí tá ń sọ yìí náà kọ́ mọ́ dàbí èbú à ń rọ̀ ni, kọ́ sẹ́rí kò ń bẹ̀ kọ́ dáa. Irú eléyìí tó wí ìburú o, kó tó máa wá pọ́ǹtì sí pé kọ́dà Professor Aláró náà wí irọ́ lọ pa mímì o. Àlàyé rẹ̀ ni a sì ti ṣe yìí. Ọlọ́run kó ṣamọ̀nà rẹ̀, kó ṣamọ̀nà gbogbo wa náà. Àmọ́ ìmọ̀ràn ńláńlá àtòun àtẹlòmíì náà, ẹjọ́ ń kálukọ́ máa àlá rẹ̀. Ẹjọ́ ń kálukọ́ ṣe kíni? Kọ́ máa àlá rẹ̀. Èyàn ń ṣe comparative pé wá dàfà, kò rí bẹ́ẹ̀. Ọlọ́run kó má ṣamọ̀nà wa. Ọjọ́ ti lọ bọ̀, àwọn ará Togo bóyá ká gbà béèrè tí wọn. Obìnrin kan náà béèrè béèrè. Ọ̀dà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Alaikum salam.
Ìbéèrè mi ni wípé ká sọ pé à ń kí àsùbá lẹ́yìn ìmáàmù. Ìmáàmù yẹn wá ń kéwú, kéwú yẹn tí wá ń ké, ń sàn ké lọ títí nígbà tó wá yá àlùwàlá ìmáàmù yẹn já.
Kíní yóò clear o, kò clear o.
Àwa tá wá tò sẹ́yìn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ìbéèrè mi ni wípé ká sọ pé à ń kí àsùbá lẹ́yìn ìmáàmù.
Èmi ò gbọ́ nǹkan kan tí wọ́n ń wí o. Náà.
Ìmáàmù yẹn wá ń kéwú, kéwú yẹn tí wá ń ké, ń sàn ké lọ títí nígbà tó wá yá àlùwàlá ìmáàmù yẹn já.
Ẹ̀wí fẹ́ni tí ń
Àwa tá wá tò sẹ́yìn tá fẹ́ gbàyè ìmáàmù, a mọ àyà tí ìmáàmù ké. Ṣé tá bá gbàyè yẹn, àwa náà ó ké àyà míì ni àbí a lọ sí rùkú lẹ́ẹ̀kan náà? Ìbéèrè tí mo fẹ́ béèrè.
Èmi ò gbọ́, ṣé ẹ gbọ́ tó ń wí? Naam. Ok. Tí màá mọ̀ ń ké. Ok. Àwọ́dà. Ọlọ́run ó san àwọn ọmọ ìyá wa yìí lẹ́san dáadáa. Mo ní ìbéèrè gidi làwọn máa béèrè. Ọ̀pọ̀lọpọ̀ wa náà nírú yọ́ máa ṣẹlẹ̀ mọ́sálásí wa tí ìrun ó fẹ́ dàrú o. Ìmáàmù ń kírun lọ́wọ́, àlùwàlá ìmáàmù já. Ntókù náà ní pọ́kàn nú ẹ̀yin tẹ́ wà ní ẹ̀yìn kẹ́ ṣe kíni, kẹ́ bọ́ wájú. Níbí yìí ká tó lọ bí ìbéèrè ní ẹ dákun ẹ jẹ́ á túnra wa ṣe. Ànábì ló wí bẹ́ẹ̀ o, sallallahu alaihi wasallam. Bá ànábì bá bọ́ síwájú, ànábì máa pa á láṣẹ pé ni pé lìyálìyà ni àwọn tí ó tò lẹ́yìn mi, immediately lẹ́yìn mi, àwọn tó mọ kéwú ni o, tí wọ́n lè bọ́ sí kíni, wọ́n lè bọ́ wájú. Ẹ dákun, ẹ jẹ́ á mọ̀ ní gbogbo mọ́sálásí wa. Ẹ jẹ́ á fi bó ṣe space èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, ẹni a bá mọ̀ pọ́ kájú ẹ̀ láàfáà àìbá mọ̀. Torí pé ìmáàmù ó kẹ̀yìn sí yín ní ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀. Òun ọkàn náwọ́ yọ́ wọ́ sẹ́yìn náà gbé ẹnìkan máa bọ̀. Ńgbọ́ bá ẹgbẹ́ ni tí ó wà dàrún rú ní lọ́wọ́ ìmáàmù kọ̀ọ̀kan, sẹ́rí pé wàhálà ni. Àmọ́ ẹni tí ó pín, ànábì náà máa wí o, sallallahu alaihi wasallam. Òun ni pé kájọ́ jẹ́ pé àwọn tí ó tẹ̀lé ìmáàmù immediately, kó jẹ́ pé àwọn táwọn náà rí bí ìmáàmù ni. Èyí wọn làkọ́kọ́.
Ìbéèrè tí wọ́n wá ní pé ìmáàmù ti ké Fatiha tán, àbí? Alhamdulillah. Ó ti ké súra náà tán. Ń ké súra lọ́wọ́, ẹ óyè óyè. Ṣé rí ńgbà tọ́lọ́run tẹ̀ tí ní ó ké Fatiha tán ọ̀rọ̀ ọ̀run. Èyí tó lè dá wàhálà lẹ̀ ni pé ẹni ó bọ́ wájú ọmọ Fatiha. Torí èyí wọ́n dàrún rú o. La salata liman lam yaqra bi Fatihatil kitab. Ànábì lẹ́ni tí ó bá ké Fatiha ò nírun. Ẹ dákun bá ìmáàmù ọba wá nírun, sẹ́yìn tẹ́ ń bẹ lẹ́yìn rẹ̀ ó ní. Àmọ́ ń gbọ́ Ọlọ́run ní kó ti ké Fatiha tán, Alhamdulillah. Súra tí ìmáàmù ń ké, bọ́ bá mọ̀ kó kọ̀ntínú bí tí ìmáàmù bá déhùn náà. Bí ó bá mọ̀ kó wọ́n bẹ̀rẹ̀ mí. Bí ó bá mọ̀ èyí tí ìmáàmù ń ké lọ ní, kó ṣe kíní? Kó bẹ̀rẹ̀ mí. Kọ́dà bó ṣe kúlú Allahu lòun mọ̀, kó ké kó rùkú. Kọ̀ láìfi, bó ti jẹ́ nù. Àmọ́ èyí tó bá yẹ pé Fatiha ni, àfikẹ́ni tí ó kọ̀ntínú yìí, ibi ìmáàmù kéde òun náà, ó parí kíní? Aha, náà.
Alaikum wa rahmatullahi wa barakatuh.
Ìbéèrè mẹ́nu ajimuyi. Ọ̀dà ìbéèrè tó dáa ni, àmọ́ ajimuyi lẹ́yìn ọmọ ni, ìrùpá àwọn ará Tógò béèrè yìí. Àmọ́ dáa, wá sàǹfààní ń bẹ̀. Wọ́n ní tó bá wá ṣe pé ìrun jẹ́jẹ́ ni, ìmáàmù ń ké Fatiha, ń ké súra, ǹjẹ́ a gbọ́? A gbọ́. Akànrí gbálù àlá ìmáàmù já, níbo ni ìmáàmù wà tí já, ǹjẹ́ a mọ̀? A mọ̀. Bó láṣẹ? Eléyìí náà gbogbo rẹ̀ ní gáìdì ti wà nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Inú hadithi tó lẹ́sẹ̀ ńlẹ̀, àwọn sọ̀hábí Ànábì ní, wa kana yusmi'una sallallahu alaihi wasallam ahyana. Gbogbo tí ó ṣẹlẹ̀ Ọlọ́run ti kọ́ Ànábì, ó ti fàpẹẹrẹ rẹ̀ hàn wá. Àwọn sọ̀hábí ní bá Ànábì bá wà níwájú tí ń kéwú jẹ́ẹ́jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, yóò máa wá pronounce nǹkan kan jáde tá a fi mọ bí ó dé. Àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni o, wa kana yusmi'una ahyana. Inú àwọn àlùfáà wa, àwọn àlùfáà mi tí mo rí pé wọ́n sábẹ̀ ilé púpọ̀, òun ni Sheikhuna Dr. Ali ibn Abdurrahman Al-Hudhaifi, hafidhahullahu ta'ala. Ìmáàmù Madina tẹ́ ma gbọ́n wọn ni. Each time tẹ́ bá kírun lẹ́yìn wọn, ó rí à kí bàbá Hudhaifi ó tó máa pronounce bó ṣe a word or two níbi tí wọ́n ń ké jẹ́ẹ́jẹ́. Tẹ́ fi mọ̀ pé ibi wọ́n dé ni. Torí náà èyí ò ní solution. Irú ìmáàmù yìí, kọ́dà bí ẹ bá ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó ti wá rí pé só ń bọ̀ yìí, kọ́ wá ṣe kíni? Aha, siratal mustaqim. Lápèjúwe. Ṣé mọ̀ pé ẹni tí ń bọ̀ ó ti mọ̀ pé ibi tí, bí ìmáàmù ọba wá ṣe bẹ́ẹ̀, in tó kù ni pé da' ma yaribuka ila ma la yaribuka. Ó wá ké Fatiha mi, toró léwu kẹ́ mọ́ ké Fatiha, ìmáàmù káàbọ̀ Fatiha, ìwọ fi súra sọpọ́tì ẹ̀. Ọba mú bẹ́ẹ̀ o, èyí ò, insha Allah, yóò wọlé báwọn. Wọ́n lóbìnrin kan náà béèrè béèrè. Insha Allah, Ọlọ́run ọjà ajúgbà mí lọ. In tó fa pípẹ́ tòní, Ọlọ́run kó ṣàánú wa ni. Àwọn ibi tá a gbà á mọ̀ pé wọ́n ń ṣèjọ́ ń bẹ́, àwa ti bọ́ sáàrin wọn tán, la bá tẹ́ǹtì títì. Àìsẹ̀ wá ń wá bá ti tọ́nù tá a jáde. Tó àmọ́ bóyá wa náà mọ gbọ̀nà bòmí gbà mí àfá kàmọ́, a mọ gbọ̀nà rúbẹ̀ wọn mọ́. Tọ́, náà. Ẹjá béèrè tàwọn obìnrin tí wọ́n náà kọ́ńkọ́. Náà. Àdúà. Bóyá àdúà ta kà fún wọn nísìn ló fẹ́ béèrè. Allahumma la khayra illa khayruk. Ala kulli hal, arábìnrin tó kọ ìbéèrè yìí kò clear, bó bá dìgbà míì, ẹ máa kọ yìí tí ó clear. Ìmáàmù ẹgbà kan náà àwọn lọ́dọ̀ àwọn jàmáà náà. Náà.
Assalamu alaikum wa rahmatullah. Ìbéèrè tèmi ni pé ìfẹ́ súsú nínú Islam, kí ni ìhà tí ṣẹ̀ríà kọ sí ká máa súfèé, ká máa súfèé, ká máa súfèé? Kí ni ìhà tí ṣẹ̀ríà Islam kọ sí ìfẹ́ súsú?
Ọ̀dà. Ìbéèrè ni pé kí ni ìhà tí ṣẹ̀ríà Islam kọ sí ká máa ṣe kíni?
Ká máa súfèé. Àwọn onímọ̀ wọn ní ọ̀nà tá ti rófẹ́ súsú nínú Al-Qur'an al-Karim illa muka'an wa tasdiya. Àwọn wo lọ́lọ́run fi ròyìn pé wọ́n máa ṣe bẹ́ẹ̀? Òun làwọn kèfèrí. Nínú àwọn ọ̀nà tí wọ́n rò pé àwọn fi lè máa dá tẹ̀ṣíwíṣù àbí máa fi disturb ànábì tí ń bá ń kéwà àbí ń kírun lọ́wọ́ ni wọ́n máa súfèé. Òun ni wọ́n fi ní ọjọ́ pé àṣà àwọn ọ̀tọ̀ Ọlọ́run ni kéèyàn wá nǹkan míì kọ́ máa máa ṣe kíni, kọ́ máa máa súfèé. Àmọ́ kìí ṣe pé wọ́n rí ẹ̀rí kan tó fi rinlẹ̀ pé haramu ni, ẹnu àfijọ́ òun ni wọ́n kàn ní bẹ́yàn bá lè ṣe kíni, bọ́ bá lè avoid ẹ̀. Torí pé àwọn kan padà ń pé olúọdẹ làwọn, ajá àtàwọn ò sì gbọ́ nǹkan kan míì àfi kíni, àfòfẹ́ àbí fèrè. Lọ́jẹ́ káwọn àlùfáà ní ẹni ó bá jẹ pérù yíhun bóyá kò burú. Àmẹ́ni tó bá yẹ pé ò nídìí pé ó fẹ́ fi pe ajá rẹ̀ àbọ́ fẹ́ fi dẹ̀gbẹ́, kò sínú wà ìwà ọmọlúwàbí mùsùlùmí kan pé àwọn alájọ́ kan máa súfèé ni. Kọ̀bá mú bẹ́ẹ̀. Wallahu a'lam. Naam, yeah, the final one náà ni insha Allah tàbí wá kírun. Naam.
Láwọn ìbéèrè tèmi dá lórí pé ọpẹ́ dídú nínú Islam. Tí ẹ bá wà ọpẹ́ dídú nínú Islam.
Ọpẹ́. Naam.
Tí ẹ bá wà láwùjọ pé Ọlọ́run ṣoore fún wa báyá lọ́dún kan, àwa máa ń ṣe bí àpèjẹ tí wọ́n pe àwọn Christian wá, wọ́n ṣàdúrà tiwọn, wọ́n ṣàdúrà pẹ̀lú àwọn Muslim.
Ah.
Àwọn Muslim náà pé àfáà wa, wọ́n pé gbé wá, wọ́n pẹ ẹran.
Sẹ́yìn náà lẹ́ mọ́ sí yún àbẹ́ bá wọn béèrè.
Ní àwùjọ tí a belong sí ẹ̀sùn mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé ìyàwó là
Tọ́. Mọ́rọ̀pá gbọ́n tí àfáà wí, ọkàn dàbí ẹ̀rín ni o, inú tó burú ni o, wàláhì inú tó burú ni. Bá àfáà sì ti wí lóòótọ́ ń bẹ láwùjọ wa yìí o. Ọlọ́run ṣe tó dùn máa yàn nú, ọ wá pé àfáà jọ pásítọ̀ pé kọ̀lígì òun ní ibi iṣẹ́, ó sì pé ìmáàmù náà, àmọ́rù ìmáàmù tí ó lọ́rù bẹ̀rún náà àmọ́rù wọn o. Ìmáàmù gidi ò ní pé bí wọ́n bá pọ̀ Ọlọ́run mẹ́ta tán ẹjẹ́ mi wá pé lọ́kàn. Kò sí ìmáàmù gidi tẹ́ bá ń rú yẹn. Gbogbo bí tí orílẹ̀ yìí bá ti ń wáyé ó léwu o. Ṣé ẹ mọ̀ túmọ̀ rẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ẹ̀ náà lọ wọlé. Òun náà ni wọ́n ń pè ní wahdatu al-adiyan. Gbẹ́ngẹ́ ní ìyàtọ̀ gbogbo ẹ̀sìn, ọ̀kan náà ní lọ́dọ̀ Ọlọ́run, ọ̀kan náà kọ́ o. Bó lọ́lọ́run wí, inna ad-dina inda Allahi al-Islam. Àti àpèjẹ ní kọ́dẹ̀ tí ó pèjẹ náà, àwà mítínì, ọya ẹ̀sàdúrà àti kádìjú, ọya ìmáàmù ẹ̀yin náà tẹ́wọ́, kò bá mu, kò bá mu. Ń fi hàn pé ní directly or indirectly à ń sọ pé tí ń yìí náà bákan náà ni gbogbo ẹ̀ náà lọ wọlé lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ní inna ad-dina inda Allahi al-Islam. Ẹlòmíì lè pé à níbi iṣẹ́ tèmi wá wà, ẹ̀ lè má ṣe, èwo là lè má ṣe, òṣìṣẹ́ ìjọba làwa náà. Kò sínú òfin kan pé ẹ máa ṣàdúrà níbi mítìnì àwa Áfíríkà ló fi bọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa níbi tí àwa bá ti ń ṣe mítìnì o, àwa ó wí fún wọn ni pé kó wọ́ ṣàdúrà rẹ̀ sínú. Ṣe ń tọ́ bá fẹ́ sínú, àmọ́ kémi wá tẹ́wọ́ kíní kí wọ́n náà tẹ́wọ́ tèmi náà, aṣọ́ di yẹ̀yẹ́ nù. Wọ́ ọ̀gbá ń tèmi gbá, èmi náà gbá tí wọ́n náà gbá, kí lá máa tanra wa sí. Ẹni tó bá nírú problem báwọn kò le pé ẹjọ́ ìṣẹ́jú kan, ìṣẹ́jú méjì kówó sí, wọ́n ṣàdúrà tiẹ̀ sínú, sínú, kò jù báwọn lọ. Kìí sì ṣe dandan pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sínú tẹ̀ ṣe síta náà. Kìí ṣe dandan ni pé a bá ti wá wà mítìnì àbí ká fàdúrà bẹ̀rẹ̀ àbí ká fàdúrà parí. Kódà èyí tí ọ̀dà náà ni pé bí màmú bá ṣe ti bẹ̀rẹ̀ kí pásítọ̀ parí, bọ́ bá díjọ́ mi náà wọ́n ní ẹnìkan náà polúwo lòun, wọ́n gbóhun náà ṣe tiẹ̀ láàrin. Ní tí ń ṣẹlẹ̀ láwọn ibìkan nísìnyí o, àwọn náà dìde wọ́n gba àwọn ọ̀gbá méjèèjì tẹ́ wíhun, olúwo làwọn, wọ́n sì ń gbà wọn náà láyé. Ó gbé eléyìí, ẹrántí ọ̀rọ̀ Ọlọ́run o, kul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un la ta'tadhiru qad kafartum ba'da imanikum. Ọlọ́run lóun ọ̀gbá kẹ́ máa fòun sí yẹ̀yẹ́ o.
Máa fẹ̀sìn Ọlọ́run, máa fáyọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́. Torí náà bó ti jẹ́nu kódà o, àfá kódà. Abu Muhsin àti ní final.
Mo kàn fẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ni mo fẹ́.
Wọ́n á láwọn ní ìbéèrè náà fi tètè dé. Ọ̀dà Abu Muhsin ẹ̀yin lè rí mi létà, ẹjá béèrè béèrè tí wọ́n.
Ọ̀rọ̀ ẹ ní sùúrù, ẹ mọ̀ ṣé rí nǹkan tí wọ́n sọ yẹn.
Ẹni sọ, ẹni sọ.
Assalamu alaikum.
Alaikum salam.
Ẹ dákun, kí ni tí mo fẹ́ béèrè ni pé
Ẹ máa sọ báwọn náà.
àwa bóyá ẹni tí èèyàn jọ wà, wọ́n kàn dé ńjọ́ kan, wọ́n kàn gbé bóyá bí fóònù àbí nǹkan kan, wọ́n kàn gbé wá fún yẹn pé òun fẹ́ tà tó pọ̀. Èèyàn wá gbà lọ́wọ́ rẹ̀ pé èló lọ fẹ́ tà, ó ní bóyá bí ₦2 for example. Èèyàn wá gbà lọ́wọ́ rẹ̀ láì ṣe pé bóyá mo fún lówó, ó sì pọ̀, mo wá gbà lọ́wọ́ àwọn, èmi náà wá gbé lọ lè fún àwọn èèyàn. Àwọn wá ń tà bí 3 3 naira. Ẹ dákun, kí ni àti Islam kọ sí ṣé kò sáburú níbi?
Ọ̀dà. Àfáà lẹ́ ẹnìkan gbé fóònù wá, kò sí fóònù 2 naira mọ́ láyé.
Mo kàn fi ṣe example ni.
Tọ́. Bóyá ó ní 10,000 lòun ta fáwọn, àwọn náà wá ń lọ ta ní 15,000 lápèjúwe, pé kí ni àti ṣẹ̀ríà kọ sí. Kò burú, àmọ́ ẹ gbọ́dọ̀ mọ òfin tó dè yìí. Kò burú, àmọ́ ẹ gbọ́dọ̀ sí kíní, ẹ gbọ́dọ̀ mọ òfin tó dè yìí. Àti sọ́rí ń bí pé èèyàn lè tajà kẹ́ rajà láì tí ì sanwó, àmọ́ ẹ mọ̀ pọ́jà ti dọ́rùn yín o. Ẹni ó kó fóònù wá fún yín nísìnyí pé àfá iye báyìí ní 10,000 ẹ̀sìn ni ó kó wá. Ìyẹn ni pé ẹ̀yin ti ṣe kíní, ẹ ti rà á. Ẹ wá ń kó lọ, níbi ẹ ti ń kó lọ, ọ̀kan bọ́lẹ̀ ẹ̀ mọ̀. Inú mẹ́wàá, ẹ wá débẹ̀, mẹ́sàn-án ni ẹ rí tà. Kẹ wá mọ fóònù ẹ̀ pé fóònù rẹ̀ wọn ọ̀kan ti sọnù, ọ̀kan bọ́lẹ̀ o. Ọ bọ́lẹ̀ sí ọrùn yín ni o. Ẹ gbọ́dọ̀ gbà pé ẹ ti ṣe kíní, ẹ ti rà á. Láti ìṣẹ́jú ní fóònù kẹ jẹ́ mọ́, kí lẹ jẹ́? Owó lẹ jẹ́, ẹ ṣeun. Tọ̀rẹ́ lómi yọ wá gbé wá gba fóònù rẹ padà. Ẹ jẹ́ fóònù mọ́ o, kí lẹ jẹ́? Bí èèyàn bá ti tajà, òun ti gbọ́jà fún yín, kí ló kù tó ń retí lọ́dọ̀ yín? Ṣẹ̀ríà faramọ́ ká pé mówó bọ̀, tí yín ó di ń ṣe kíní, ń mú owó bọ̀ nù, owó sì gbọ́dọ̀ bọ̀. Kọ́dà ẹ ta, ẹ ta, ẹ gbọ́dọ̀ fún òun ní kíní. Torí wọ́n bá gbé ìtẹ́ ń wínú pé ó dúró dégbà tí ń bá tó tà kò bá mú o. Ẹ̀yin ti rajà, ẹ wá sọ fún pé lẹ́yìn ìjọba yìí ń fún ọ lówó, ẹ ti wo iye ìgbà tẹ́yin náà ó ti tà á. Èyí ń lẹ lè ṣe. Àmọ́ kẹ́ máa wá lọ mọ́ra wọn bí ìgbà tẹ́ ń bá tà, ẹ bá tà o. Torí bọ́ bá pẹ́ ń bá tà ní ìdájọ́ míì ní o. Bọ́ bá pẹ́ ń ṣe ń ṣe pé ní nǹkan bọ́ tà ní, ṣe rí 5,000 ní, òun ló ní o. Ẹ̀yin náà wá lẹ́tọ̀ọ́ kẹ́ ẹ sọ pé mo wo iṣẹ́ mi wá. Mo wo kíní? Ó lè wá gbé òkè ẹgbàá 2,000 iná ọ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀, ẹ bá a ṣiṣẹ́ nù. Àmọ́ èyí tẹ́ mọ̀ tí ó bá pè yín ni ẹ ṣe ń bẹ́ẹ̀. Tẹ́ bá mọ̀ pé ẹ̀yin lẹ fẹ́ jẹ gbogbo five yìí, àhá, ẹ ti rà á lọ́dọ̀ rẹ̀, yóò ti lákọọ́lẹ̀ pé á, iye báyìí mo jẹ ọ́, ìjọba yìí ní sí san. Hadha wallahu a'lam wa sallallahu ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in.